Accra to the world.
Ǹjẹ́ kókókókó là ń gbóhùn agogo, dùgbẹ́dùgbẹ́ là ń gbóhùn akérèǹgbè. QH Radio Accra ní orílẹ̀-èdè Ghana, lórúkọ aláṣẹ àtolùdarí tó fi mọ́ gbogbo àwọn ìgbìmọ̀ ìṣàkóso lápapọ̀. À ń dúpẹ́dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin èèyàn gbogbo tẹ́ ń gbọ́ wa ní gbogbo ìgbà, torí pé ohun tí ẹ̀ ń fẹ́ la ń fún yín nígbà gbogbo. Ẹ ṣé gan ni o, àjọṣe wa ò ní bàjẹ́. Wàyí o, àtúntì gbé tó tòní dé. Quadri Hamzat ó tún ti wà ń kalẹ̀ kẹ́ ẹ máa bá wa kálọ. Àti gbalẹ̀ agbáta àtọ̀ ẹsẹ̀ kúkú àtọ̀ ètò jìnnà àṣetán láti fi nǹkan tó ń lọ káàkiri àgbáyé tó yín létí. Lórí ìkànnì yìí náà ni ìkànnì tí gbogbo ayé ń gbọ́, QH Radio Accra to the world. Gbogbo yín lẹ ṣàtìmọ̀ Quadri Hamzat, the genius presenter of our time, international presenter tó ta lẹ́nu, kì í múmu lòmù, kì í fọlọ́lọ́ fọ́hùn. Ó ní gbogbo àgbáyé fi ń gbọ́ ní gbogbo ìgbà. Fún ìkéde àti polówó ọjà, ẹ bá Quadri Hamzat sọ̀rọ̀ lórí aago +233 578 482980 tàbí +233 554 151 659. Ẹ tún lè kàn sí wa lórí ìtàkùn àgbáyé www.qhradio.org. QH Radio Accra to the world.
Ẹ já kí n pé ẹ káàbọ̀ padà sí abala iṣẹ́ wa fún ti àsìkò yìí. Gẹ́gẹ́ bí a ṣe ṣàlàyé fún lẹ́ẹ̀kan pé a máa lọ ní abala àkọ́kọ́, adẹ́tò láǹfààní àti padà tó bá di ní abala kejì. Ǹjẹ́ a kí yín o, ẹ ṣé gan ni, ẹ kú ìfẹ́ wa. Ìpàdé àpérò eléyìí tí a fẹ́ bára wa sọ̀rọ̀ lé lórí lọ́tẹ̀ yìí, òun náà ni ọ̀rọ̀ àbúrò Mohbad. Kí ni nǹkan tá a fẹ́ bára wa sọ̀rọ̀ lé lórí nípa àbúrò Mohbad? Òun náà ni ọ̀rọ̀ kan tó ń jà rìnrìn yìí. Wọ́n lábúrò Mohbad ń kọrin, wọ́n lórin tó dẹ̀ ń kọrin gan pé orúkọ ẹ̀gbọ́n ẹ̀ òun náà ni ó tún gbé jù sí lẹ́yìn. Làwọn èèyàn bá ní kí nìdí abájọ tó fi gbórúkọ ẹ̀gbọ́n ẹ̀ sẹ́yìn? Wọ́n ní à ìdí náà ni pé kí orúkọ tiẹ̀ náà kó lè tètè fly ni. Ṣé ẹ mọ̀ pé njọ́ta láyé ti dáyé láti máa ń sọ fún pé ìlú gángan tí wọ́n máa ń lù ní pátí yẹn, tó bá kọjú sẹ́nìkan, á kọ ẹ̀sẹ̀ lómi. Bí ọ̀rọ̀ yẹn ṣe rí lójú àwọn èèyàn, ó wá ṣọ̀tọ̀tọ̀, ó la fi rò pé ká gbé wá bá ẹ̀yìn èèyàn wa pé ká jọ sọ. Àwọn kan ní ṣó yẹ kí àdúrà kó lè máa kọrin? Àwọn kan ní tó bá tiẹ̀ fẹ́ kọrin, èwo lórúkọ ẹ̀gbọ́n ẹ̀ tí ó tó fi sí lẹ́yìn? Bẹ́ẹ̀ làwọn míì ní rárá o, ẹ má jẹ́ káwọn gbọ́ nǹkan tẹ̀ ń sọ yẹn. Wọ́n ní kò sí nǹkan tó burú nu kádùá máa kọrin. Wọ́n ní kò dẹ̀ sí nǹkan tó burú nu kó forúkọ ẹ̀gbọ́n ẹ̀ sí lẹ́yìn. Làwọn igun kejì wá ní àdúrà tó jẹ́ pé ìṣẹ̀lẹ̀ bí ikú ẹ̀gbọ́n rẹ̀ ṣe lọ níṣejú ẹ̀ tí ò lè jẹ́rìí kó sọ déédéé òótọ́ ọ̀rọ̀ nǹkan tó ṣẹlẹ̀. Wọ́n ní aṣọ rántí pé òun lè máa fi okò ẹ̀gbọ́n òun jẹun. Tó ọ̀rọ̀ yẹn di argument tó le gan la fi ní ká gbé wá sórí ètò kìí àjọsọ. Tó bá wá rí bẹ́ẹ̀, kó tó di pé a máa tẹ̀síwájú, ẹ jẹ́ ká fi ẹsẹ̀ kan dé iléeṣẹ́ Renix Reshape tí wọ́n bẹ ní Louisiana Street ní Houston, Texas. A sọ fún pé àwọn nǹkan tó jẹ́ herbal medicine, oògùn ìbílẹ̀ tí a lè lò sínú àgọ́ ara wa tó jẹ́ pé ara wa ó máa jí pépé, oògùn ìbílẹ̀ tí wọ́n ń produce ní orílẹ̀-èdè Amẹ́ríkà, òun nìkan tí wọ́n ń ṣe ò ní iléeṣẹ́ Renix Reshape. Lẹ́nìí, iléeṣẹ́ Renix Reshape la máa polówó àwọn iṣẹ́ wọn fáǹfààní gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ olùgbọ́ wa, kí ìpolówó ọjà má pọ̀ jù. Tó bá di lọ́la, a máa gbé lọ sí iléeṣẹ́ mi. Tó bá di lọ́túnla, a tún máa bọ́ sí iléeṣẹ́ mi, bẹ́ẹ̀ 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 àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n iléeṣẹ́ Renix Reshape, àwọn ni wọ́n ní ká ṣàlàyé fún yín pé gbogbo àwọn nǹkan tí ẹ bá ń go through, tẹ́ bá rí pé kò lọ dáadáa tàbí nǹkan tí ò bá ṣe déédéé nínú àgọ́ ara yín, iléeṣẹ́ Renix wọ́n ní ká sọ fún yín pé kẹ́ ẹ lọ fọkànbalẹ̀ o. Wọ́n ní àwọn product oríṣiríṣi tó jẹ́ pé tẹ́ ẹ bá ń lò ó, ó máa ṣiṣẹ́ fún àlàáfíà yín. Wọ́n ní product kan tó ń pè ní Knockout Organic Capsule. Òun la sọ pé ó ṣiṣẹ́ fún BP, fún àtúbà pé wọ́n ní BP. Tẹ́ bá fẹ́ oògùn tí ó bá yín yọ kúrò lẹ́yìn lójú ẹsẹ̀, ẹ lọ béèrè fún Knockout Organic Capsule tó ń jáde láti lè ṣe Renix Reshape. Ẹlẹ́ẹ̀kejì ní Flex is Organic. Òun ló ń ṣiṣẹ́ fún ẹni tí inú egungun bá máa ń ro tàbí aromọléegun. Gbogbo nǹkan tó bá ti jẹ mọ́ inú egungun tó bá ti ń ro yín, ẹ lọ béèrè fún Flex is Organic láti lè ṣe Renix Reshape. Ìkan wà tó pè ní Chagablum Trufos. Òun ló máa ń ṣiṣẹ́ fún àwọn obìnrin tó jẹ́ pé wọ́n ti wọ menopause. Ìyẹn ló máa tún inú ikùn wọn ṣe tí wọ́n á fi wà lálàáfíà.
Wọ́n ní ìkan náà tí wọ́n pè ní ọkàn organic capsule, òun ló wà fáwọn èèyàn tí wọ́n bá ní heart diseases. Wọ́n ní kan tó ń pè ní Gut Revive 40x capsule fún àti pé tó bá jẹun kò tètè digest. Wọ́n ní Cogni M medium roast coffee nìyẹn tó dàbí tea fẹ́ni tó bá sanra jù tó fẹ́ lose weight. Wọ́n dẹ̀ ní ọkàn vanilla collagen, eléyìí tó jẹ́ pé máa mú ara dán. Ẹ jẹ́ àgbọ̀ polówó wọn náà kó tó di pé a tẹ̀síwájú.
Tá a bá ń pariwo iléeṣẹ́ Renix Shape LLC nígbàgbà, ó tó bẹ́ẹ̀, ó jù bẹ́ẹ̀ lọ. Àjànàkú kúrò ní mo rí nǹkan fìrí, gbogbo ayé ló mọ láìrin ọ̀kan òjọ̀kan oògùn ajẹ́bíidán ló ti iléeṣẹ́ Renix Shape LLC jáde. Àwọn bíi Knockout Organic Capsule tó ń ṣiṣẹ́ fún ìfúnpá tó ga, ìyẹn BP, Flex X Organic tó ń ṣiṣẹ́ bíi mọ̀nàwá nínú egungun fún gbogbo ẹni tó bá ní àrùn àrùnmọ́lẹ́gùn, Sagablum True Force, èyí wà fún àwọn obìnrin tó bá ti wọ menopause. Kò tán síbẹ̀, ọkàn Organic Capsule, èyí tó ń dènà àìsàn ọkàn tó sì wúlò fáwọn tó bá ti ní health disease. Gut Revive 40x capsule, eléyìí ló ń ṣiṣẹ́ fún oúnjẹ tí kò tètè dà nínú ara, tó sì tún jẹ́ kí èèyàn lè jẹun dáadáa. Cognic Hemp Medium Roast Coffee, èyí ló ń dènà ara àsanjù, kàrò kọfẹ̀ nílẹ̀, kàrò sì jí pépé. Ọkàn Flex Organic Gummies Burst, ó dára láti máa jẹ fún ọmọdé àti àgbàlagbà láti dènà àìsàn inú ara. Bákan náà, Pro Renix Digestive Enzymes Plus, èyí wà fẹ́ni tí kò bá rí ìgbọ̀nsẹ̀ sí déédéé. Renix Organic Pea Protein Plus, ó dára púpọ̀ fẹ́ni tó bá nílò èròjà protein nínú àgọ́ ara, tó fi mọ́ ọkàn Vanilla Collagen, èyí tó mú kí ara jọ̀lọ̀ kó sì máa dán, kàrà ó sì jí pépé. Gbogbo bá wá jìnnà ìlà kì í kó láti rí àwọn ojúlówó oògùn tó ń jẹ́ bí idán yìí rà, ẹ kàn sí iléeṣẹ́ Renix The Shape LLC ní 440 Louisiana Street, Suite 900, Houston, Texas. Zip code ní 77002. Telephone number 1-888-896-9438. WhatsApp number wọn ní 832-898-9610, tàbí wẹ́bsáìtì wọn www.renixtheshape.com tàbí www.renixtheshape.store.
Tó o bó jẹ́ òun náà lẹ ti gbọ́ ìwé ìrólùfẹ́ wa. Ẹ jẹ́ kí n fún yín ní fóònù nọ́mbà fẹ́yìn tó bá jẹ́ pé ẹ gbọ́ nọ́mbà iléeṣẹ́ Renix dáadáa. Ẹ jẹ́ kí n tún nọ́mbà yẹn pè fún yín lẹ́ẹ̀kan sí i, kẹ́yìn náà pé ọ̀kẹ́ bí wọ́n lè rí pé gbọ́ wọn ní orí ètò Quadri Hamzat: +1 832 898 9610, +1 832 898 9610. Ẹ gbọ́ nọ́mbà yẹn lẹ́ẹ̀kan sí: +1 832 898 9610. Nọ́mbà yìí ló já sí iléeṣẹ́ Renix Reshape tó o tíjọba ṣe.
Bàbá.
Ẹnìkan sọ̀rọ̀ ọjọ́ kan.
Kí ló wí?
Wọ́n á rí i pé ọ̀rọ̀ yẹn ṣe dédé ọ̀rọ̀ tí ayébọ̀bọ̀ ti sọ rí. Wọ́n ní ìjà mọ̀ pé ẹjọ́ ò tí ì bẹ̀rẹ̀ rárá. Mo ní à àmọ̀ tí ń lọ sí oṣù 5 tá a ti wà lẹ́nu ọ̀rọ̀ Mohbad báyìí. Wọ́n ní afẹ́fẹ́ yé mi pé ẹjọ́ ò tí ì bẹ̀rẹ̀ rárá.
Ẹ kì í ṣe ayé nìkan ló sọ. Ọ̀tẹ́ bá rántí ìgbà kan, èmi náà sọ pé ǹjẹ́ jẹ́ mọ̀ pé ẹjọ́ wá wí tiẹ̀ lásán Ló sì lọ báyìí.
ló sì lọ báyìí.
Kì í ṣe ẹjọ́ pé mo mọ̀ pé, ẹjọ́ wípé mo gbọ́ pé.
Mo gbọ́ pé ló sì lọ.
Wọ́n sọ pé.
Mo mọ̀ pé gan ò tí ì ṣẹlẹ̀.
Mo mọ̀ pé ó ṣojú mi.
Kòrókòró.
Kò tí ì bẹ̀rẹ̀ rárá.
Ọ̀rọ̀ àdúrà nìkan tó tún trend lórí social media sí. Wọ́n ní wọ́n kọ́ ti sọ́rí nígbà kan tí wọ́n ló ń jowó ẹ̀gbẹ́ ẹ̀. Wọ́n ní bó ṣe ń wo ẹ̀gbẹ́ ẹ̀ pé ó dàbí kọjá pé òun ló ní ògo yẹn. Lóòótọ́ ni pọ̀pọ̀lọpọ̀ orúkọ báyìí máa ń ṣẹlẹ̀ láàrin àwọn ọmọ ìyá. Irú ẹ̀ ṣẹlẹ̀ lẹ́gbẹ̀ẹ́ tiwa náà gbọ́ngbà mi, ṣùgbọ́n wọ́n fi àpẹẹrẹ ikú Mohbad ṣe àpẹẹrẹ. Wọ́n ládùúrà wà ń bẹ̀, ó mọ tó ṣẹlẹ̀, kò dẹ̀ sọ̀rọ̀. Ìgbà tó lọ sí kòrónà tó lọ sọ̀rọ̀, ètò sọ ni pé Wùmí sọ fóun pé nǹkan báyìí ló ṣẹlẹ̀. Ó ní Wùmí sọ fóun pé Prime Boy àti ẹ̀gbọ́n òun jà, bó tinú ilé náà ló kú sí, ìwọ náà dẹ̀ wà ń bẹ̀. Ìyẹn gangan nìkan tí à ń tan ìmọ́lẹ̀ sí ta fẹ́ gẹ̀ẹ́tì sí now lórí ọ̀rọ̀ orin tó wá ń kọ. Báwọn kan ṣe ní kò sí nǹkan tó burú nù kí àdúrà ò kọrin, bẹ́ẹ̀ náà ní ìyá pé tó bá tiẹ̀ fẹ́ kọrin, kí ló dé tí ò lè jẹ́ orúkọ ara ẹ̀? Wọ́n ní number one, bàbá tó jọ bí ìwọ tó jádùúrà yìí, o ti sọ fún bàbá ẹ pé o ti kọ̀ ní bàbá.
Torí kò kọ́.
Ní o torí pé kọ́ ni kọ́, torí pé ó fẹ́ mọ, torí pé dúró pé ó fẹ́ gba justice.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀yin àdúrà àti mọ̀mọ́ wọn, àwọn ti nílì pé kánjẹ́ káwọn lọ sí ọmọ kan gbàgbé justice, but àdúrà nítorí pé bàbá yarí pé Wọ́n ní nǹkan tá àdúrà sọ nìyẹn pé kí bàbá òun kò ní bàbá, mo kọ́ ẹ lọ́mọ la máa ń gbọ́, but òun ló ń kọ́ bàbá ní bàbá ni.
Justice.
Now wọ́n ní Tó ti kọ bàbá tó jọ bí yẹn ti kọ ní bàbá Mohbad fúnra ẹ̀, wọ́n lòun nífẹ̀ẹ́ gbà ayé ẹ̀ gan, according to bá ṣe sọ ṣe gbá wa ò sí mẹ́. Wọ́n ní tó bá nífẹ̀ẹ́ gbé òun gbà ayé ẹ̀ ní àsìkò tó kú, ìwọ ló máa kọ́kọ́ fò síta pé ẹ wá, kò sí iye tẹ́ fẹ́ gbé fún mi, nǹkan báyìí báyìí ló ṣẹlẹ̀. Wọ́n níyẹn tó wá lọ tó ṣe bẹ́ẹ̀ nìyẹn. Ó dẹ̀ wá rántí pé ó fẹ́ kọrin. Ṣé tó bá fẹ́ kọrin, èyí tó wá lórúkọ Mohbad, Mohbad tó kú táwọn wá justice fún, táwọn ẹni tó máa sọ nǹkan tó ṣẹlẹ̀ tá àti rí, Ó dẹ̀ wá rántí pé ó fẹ́ kọrin.
Tó ṣẹlẹ̀ gangan.
Báwọn kan ṣe ló dáa, làwọn kan ní kò dáa. Ìbéèrè ni pé ṣó dáa lóòótọ́ àbí ò dáa? Kó tó nípa máa tiẹ̀ lọ sọ́dọ̀ àwọn tó jẹ́ àwọn ará ilé, ẹjọ́ torí Ọlọ́run, gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ wa lọ́wọ́ lórí rédíò báyìí, ọ̀rọ̀ tẹ́ máa bá wa dá sí lọ́rọ̀ yìí kò í ṣe kẹtẹ́ ìlú wa ràn, àfi kí ẹ bá wa dá sí i. DJ Babs, tábà ní àwọ̀ ọ̀rọ̀ yìí, wọ́n ń fa ọ̀rọ̀ àdúrà gidigidi gan. A sì ń bọ̀ lórí ọ̀rọ̀ àwọn tó ń ṣe pé bàbá Mohbad wípé kó lọ sí ọmọ yẹn, kó má jẹ́ kókó ọmọ yẹn ó jẹrà. Ọ̀rọ̀ ọjọ́ mi nìyà ń bọ̀ mbẹ̀ bọ́tọ̀ ọ̀rọ̀ tàdúrà, ó ń kọrin, ó sì tún jókòó Mohbad lẹ́yìn. Ṣé àwọn tó sọ pé ó dáa bó ṣe ṣe bẹ́ẹ̀, bó tiẹ̀ ń kọrin lásán, àwọn kan ní ò dáa, àwọn kan ló lè kọrin kó dérúkọ tiẹ̀ lọ́tọ̀, kó má fi Mohbad sí. Àwọn kan ní kò yẹ kó ti kọrin, pé bàbá tó jọ bí wọn kó ti kọ ní bàbá.
Àwọn náà tún right.
Ṣó dáa bí ò dáa bàdúrà ṣe ń kọrin àti pé bó ṣe fọkàn Mohbad sẹ́yìn òkú ẹ̀?
Ẹ ṣe, olóòtú. Ṣe rí àdúrà gbogbo wa ni wípé ògo tó jẹ́ wípé tí a bá kú tán lọ́sẹ̀ máa mọ ògo wa nínú ẹbí wa. Ọlọ́run má jẹ́ kí ẹ pé kọ́lọ́ má fún wa nírú ògo bẹ́ẹ̀ yẹn, torí ikú tó pa Mohbad kì í ṣe nǹkan tó yẹ pé ó jẹ́ nǹkan tó yẹ pé èèyàn lè gbàdúrà ẹ̀ pé kó ṣẹlẹ̀ nínú family èèyàn. Then nípa ti àdúrà, tábáníkà wò dáadáa, gẹ́gẹ́ bá ti ṣe jọ ń sọ, èèyàn kan ṣoṣo tó lè tan ìmọ́lẹ̀ tó yẹ pé a mọ̀ wípé ó lè tàn mọ́lẹ̀ sí ọ̀rọ̀ yìí, òun ni àdúrà. Ó dẹ̀ kọ̀ jálẹ̀, kò sọ̀rọ̀. Tábà tún ní ká tún wò ó lórí pé kò sọ̀rọ̀ àbí kò bóyá ẹ̀rù ń bà àbí nǹkan kan táwọn èèyàn ń sọ wípé bóyá ẹ̀rù ń bà ni ò ṣe fẹ́ sọ̀rọ̀, bóyá wọ́n dẹ̀ ti gbowó fún nǹkan kan. Àwọn kan right, àwọn kan ò tún wá right, but ẹ̀gbọ́n ẹ̀ la pè é. Ká wá padà sórí wípé bóyá ó ń jealous ẹ̀gbọ́n ẹ̀. Ayébáyé ni àbúrò ti ń jealous ẹ̀gbọ́n, tẹ́gbọ́n náà ti ń jealous àbúrò. Àmọ́ eléyìí kò wá yẹ kó jẹ́ wípé ó yẹ kí òun gangan mọ̀ wípé no, ikú ti wọlé, ó ti mẹ́gbọ́n òun lọ. The best thing tóun dẹ̀ lè ṣe ni wípé tó bá jẹ́ wípé òun fẹ́ tọ ipasẹ̀ ẹ̀gbọ́n òun, tó jẹ́ pé ó fẹ́ lo orúkọ ẹ̀, no matter what, ó yẹ kí ó jáde kó sòótọ́ ọ̀rọ̀ nǹkan tó mọ̀ ni. Wípé bóyá ó wá dáńkó ń jórúkọ Mohbad, tábáníkà wò pé bóyá ó hàdí orúkọ Mohbad mọ́ orúkọ ẹ̀, tábáníkà wò dáadáa, kò ń ṣe nǹkan tó yẹ kí ó yẹ kí ó ṣẹlẹ̀. Orúkọ tiẹ̀ ló yẹ kó lò, because gbogbo èèyàn ló ti mọ̀ wípé no matter what, wọ́n ti mọ̀ mọ́ Mohbad already. Wọ́n ti mọ̀ mọ́ Mohbad. Nígbà tó dẹ̀ ti mọ̀ mọ́ Mohbad yẹn, nígbà tó ń dẹ̀ ti tó mọ̀ pé incident kan wà ńlẹ̀ tí ò tiẹ̀ tí fún wa ní ojútùú, tí ò tiẹ̀ tí fún wa lójútùú tó ń ṣẹlẹ̀ báyìí, kò yẹ kó tún wá sọ pé ìsìn lòun fẹ́ kọrin, pé òun wá fẹ́ jẹ́ orúkọ ẹ̀gbọ́n òun. Tábà tún ní ká tún wò ó nídàkejì pé àwọn kan tó ń support ẹ̀, kálukú ló ń ṣe nǹkan tó ń wù wọ́n sìn. Social media ó ti fàyè gba everybody láti ṣe tó wù wọ́n. Àmọ́ ẹ jẹ́ ká máa rántí wípé family ni wọ́n, ẹbí ni wọ́n. Kò dẹ̀ sí bó ṣe lè jẹ́ lábẹ́ bó ti lè wù kó rí. Táwọn èèyàn bá tiẹ̀ máa gbọ́ tiẹ̀, tó bá máa gbọ́ ti Mohbad, tó bá máa gbọ́ ti àbúrò ẹ̀ tó jẹ́ àbúrò Mohbad, kò sí ni ìhà tó kọ sí ẹ̀gbọ́n ẹ̀ náà làwọn èèyàn máa fi love ẹ̀, torí wípé love tó ní fún ẹ̀gbọ́n ẹ̀ yẹn, òun kọ́ ló máa kọ́ àwọn èèyàn pé kọ́ love òun nípa lílo orúkọ Mohbad. Love táwọn èèyàn ní fún ẹ̀gbọ́n ẹ̀ yẹn làwọn èèyàn máa transfer fún òun, but òun ò ṣe nǹkan tó tọ́ àti tó yẹ. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tèmi o, ní àmọ̀ràn tèmi, kánípò ti jáde tó ti sọ̀rọ̀, kò tiẹ̀ need Láti sọ pé bóyá ó fi orúkọ Mohbad sí ara orúkọ ẹ̀, káwọn èèyàn tó bẹ̀rẹ̀ sí ní nífẹ̀ẹ́, káwọn èèyàn tó bẹ̀rẹ̀ sí ní mọ̀. But wípé ó mọ òótọ́ ọ̀rọ̀ kò sọ, that doesn't give àwọn èèyàn wípé torí pé ó ti wá fẹ́, òun náà wá fẹ́ kọrin sìn, ó wá forúkọ ẹ̀, ó wá fi orúkọ Mohbad sára orúkọ ẹ̀, pé bóyá àwọn èèyàn máa like ẹ̀. Ìyẹn gan máa jẹ́ káwọn èèyàn tún hate ẹ̀ mọ́ ni. Ìyẹn máa jẹ́ káwọn èèyàn hate ẹ̀ mọ́ because kò sí táwọn èèyàn bá sì rántí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀.
Ṣé kó Possible kan torí yẹn kan hate ẹ̀?
Àwọn èèyàn tún lè títorí ìyẹn kọ́ hate ẹ̀ because òun ní òun lẹni tó lè tàn mọ́lẹ̀ sí tó wà lẹ́yìn. Ó dẹ̀ kọ̀, kò sọ̀rọ̀. Ó kọ̀, kò sọ̀rọ̀. Ó ní wọ́n ní pé ṣé gbogbo ohun tó ṣẹlẹ̀ nínú ilé yẹn, ṣé ó máa ní kò ṣojú òun? Ṣé ó máa lóun ò mọ̀ ń pa ẹ̀?
But orin tó ń kọ fúnra ẹ̀, nítorí fúnra rẹ̀ gangan, lórí tó ń kọ gangan àtorúkọ Mohbad tó fi sẹ́yìn orúkọ ẹ̀, ǹjẹ́ àwọn igun tí wọ́n sọ pé kò yẹ kó lò ó, ṣé a lè sọ pé bóyá àwọn ọmọ nǹkan tí wọ́n ń sọ? Àwọn igun tó dẹ̀ ní bó ṣe lò ó kò sí nǹkan tó burú ń bẹ̀, ṣé a lè sọ pé wọ́n mọ nǹkan tí wọ́n sọ?
Ṣe rí, gẹ́gẹ́ bá ṣe máa ń sọ, ìlú gángan, bó ṣe kọjú sẹ́yìn kan, ẹ̀yìn ló kọ sẹ́lòmí. Àwọn tí wọ́n sọ pé ó dáa, á ní ntọ́rí. Àwọn ọ̀dẹ̀ lè sọ pé ntọ́rí kò dáa because kálukú ló ní freedom of expression Tó bá wù.
láti ṣe nǹkan tó bá wù ú.
Àmọ́ lọ́dọ̀ tèmi o, gẹ́gẹ́ bẹ́ẹ̀ mi ṣe ń sọ o, èèyàn lè ṣerú nǹkan báyìí fún ẹni tó jẹ́ ẹ̀jẹ̀, wọ́n á máa expect pé àwọn èèyàn máa nífẹ̀ẹ́ tipátipá. Aláàjì, kò possible. Kádìpọ̀ ṣe ń tó tọ́ àti ń tó yẹ, kò nídìí, kò tiẹ̀ nídìí láti forúkọ Mohbad sorúkọ ẹ̀.
Ká ló ṣe tó tọ́ àti tó yẹ.
Bẹ́ẹ̀ ni, kádìpọ̀ yìí táwọn èèyàn expect ẹ pé kó ṣe o.
Kí náà dẹ̀ ń fẹ́ kó ṣe?
N tó yẹ kó ṣe òjú wípé n tí mo mọ̀ rè, n tí mo mọ̀ rè.
Nípa ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sí.
Ó wà nù lé gbà tó, because ó wà nù lé, àmọ́ gbogbo nǹkan tó ń sọ fún wa is like wọ́n ti program ẹ̀.
Má ṣe o.
It's like that to call wọ́n ti program ẹ̀ already ni, because a ti rí i pé firstly ó ti delay.
Àwọn èèyàn ti retí retí pé ẹ kó ti sọ̀rọ̀ tipẹ́.
Ó ti sọ̀rọ̀, ó ti delay, wọ́n ti program ẹ̀ already. Kátẹ̀ wá sọ pé okay, fine, bóyá ẹrù ló ń bà á bí nǹkan kan ni ò ṣe sọ̀rọ̀. Kò possible kó sọ fún wa pé ó ò rí n tó ṣẹlẹ̀ lọ́jọ́ tó ń sọ yìí. Kátẹ̀ sọ pé kò sínú yàrá pẹ̀lú wọn, pé bóyá wọ́n ṣe é ṣe ní ṣe wípé ọkọ àtìyàwó wà nù yàrá o, wọ́n tilẹ̀kùn mọ́ra wọn o, incident kan ṣẹlẹ̀ o. Kò ṣàṣì bó ṣe lè jẹ́ lábẹ́ kó bó tilẹ̀ wù kó rí, ó yẹ kó ti jáde kó ti sọ wípé ntẹ́mi mọ̀ lélẹ̀
lórí ìṣẹ̀lẹ̀ yẹn.
Lórí ìṣẹ̀lẹ̀ yẹn, ibi tí mo mọ̀ ọ́ dé lélẹ̀, mi ò mọ nǹkan tó ṣẹlẹ̀ ní behind closed door, but nǹkan tí mo rí, nǹkan tí mo mọ̀ lélẹ̀. But ó sọ̀rọ̀, ó ṣe anything, ó wá believe pé wọn náà lè kọrin nísìn. Ó wá kọrin tó o, ó wá tó wá fẹ́ lórúkọ, ó tún wá fi orúkọ ẹni tí o ò nífẹ̀ẹ́.
Òun dẹ̀ sọ pé òun nífẹ̀ẹ́.
Ó nífẹ̀ẹ́.
Ó nífẹ̀ẹ́ tó ní gan ló fi lórúkọ.
Kò nídìí láti lórúkọ, kò nídìí láti lórúkọ because wọ́n ti mọ̀ pé ẹbí kan náà nìyí, so o ò nídìí láti lo orúkọ rárá. At least bó ṣe ti sọ wípé ó ti mọ̀, ó wà nínú ilé, gbogbo nǹkan tí ó mọ̀ ló yẹ kó ti jáde kó ti sọ fáwọn èèyàn wípé ntẹ́mi náà mọ̀ lélẹ́yìí o. Bó tiẹ̀ lè lọ sí police station, at least social media is there. Social media wà ń bẹ̀ tó yẹ kó sọ, tó yẹ kó jáde, kó yẹ kó fi sọ̀rọ̀ pé ntí mo mọ̀ lélẹ̀. At least tó bá jáde, tó bá sọ̀rọ̀, wàhálà, gbogbo ohun tí àwọn èèyàn rí lára Mohbad tó fi nífẹ̀ẹ́ ló máa transfer sóhun. Kò nídìí kó forúkọ, kò tí ẹ nídìí kó forúkọ Mohbad sí, kò nídìí ẹ̀, kò nídìí pé ó ń jórúkọ Mohbad, ẹ àdúrà Mohbad àbí something something, kò tí ẹ nídìí àtọ̀. But nísìn, ẹni tó ò nífẹ̀ẹ́ gbà kó tó kú, ó wá sọ wípé ẹ ìwọ o, ẹ àbọ̀ ẹ ó wá mórúkọ Mohbad, ó lẹ́pọ̀ mórúkọ ẹ, wọ́n á wá mú hatred tó yẹ, inú tó ń bí wọn, wọ́n.
Wọ́n á wá dá padà sórí tiẹ̀ because kì í ṣe original Mohbad nìyẹn. Hatred yìí pé wọ́n ò rí justice tó ń wá yẹn, wọ́n á wá dá padà sórí tiẹ̀ wípé ó mọ nǹkan pa ẹ̀. Tabadẹ̀ ní ká wò dáadáa, orúkọ tó lóun fẹ́ máa jẹ́ yẹn, ó máa affect career, ó máa affect career. Tó bá dẹ̀ ti affect career bẹ́ẹ̀ yẹn, kò níbi kankan tó ń lọ. Èmi ò rí pé ó ní career nínú music industry. Èmi ò rí pé ó ní career nínú music industry. Tá bá tún wá ní ká tún wò, orúkọ tó ń jẹ́ yẹn máa kó bá. Lọ́dọ̀ tèmi, orúkọ tó ń jẹ́ yẹn ó máa kó bá gan. Tó bá dẹ̀ ti lè tó bá ti mọ̀ wípé òun ò lè jáde láti sọ̀rọ̀, tèmi ní wípé kó try as much as possible kó yọ orúkọ Mohbad yẹn kó lára orúkọ ẹ̀, because I don't see him going far with the name Mohbad, because n tó mọ̀ nípa ikú Mohbad, o ò ṣetán àti sọ. O wá expect wípé àwọn èèyàn máa like ẹ nítorí pé o lórúkọ Mohbad. Hatred làwọn èèyàn máa rádà, o ò dẹ̀ lè go far with that name.
Ẹnìkan fi message kan ránṣẹ́ ń sìn, wọ́n ní àdúrà ń kọrin, wọ́n ní ẹ̀kọ́ ní problem tàwọn. Wọ́n ní ṣùgbọ́n problem tàwọn ni wípé nígbà tí wọ́n mọ̀ pé àdúrà máa kọrin, wọ́n ní kí ló dé tí wọ́n fi ń bú bàbá Mohbad pé ó ń kọrin.
Which is true.
Ìyẹn ni message tí mo gbà mí báyìí sí. Wọ́n ní pàdúrà tí ń kọrin yẹn ò ṣe problem tàwọn. Wọ́n ní pé olórúkọ ẹgbẹ́ rẹ̀ ó ṣe problem tàwọn, ṣùgbọ́n wáì tí wọ́n wá ń bínú pé bàbá Mohbad ń kọrin. Ṣé ẹ̀dẹ̀ pé bàbá Mohbad tó ń kọrin, bàbá yẹn ní tó ń bá ti ń fi orin ìyẹn Ọlọ́run lógo, tó ń dẹ̀ ṣe ní tribute fún ọmọ òun, ó ní gbogbo ìbànújẹ́ tó ń bẹ lára òun, ó ló máa tètè kúrò.
Ó máa tètè kúrò.
Ẹ já sójú òpó lè fáwọn èèyàn wá plus.
Ṣé a máa tó wá ní pé nítorí pé òun náà ń sìn, bóyá àṣà máa sọ pé òun náà ń ronú, so òun wá kù sí orin, ó fẹ́ fi máa gbé ronú kúrò lára ni.
Ikú Mohbad yẹn ó in fact ó tàn mọ́lẹ̀ sí ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan.
For me, kò lè go far nínú music industry. Kò tẹ̀ sáyé èpè kọ́.
Kò sáyè ní music industry.
Kò sáyé, no, irú àwọn ọkọ bẹ́ẹ̀ yẹn kò sáyé fún.
Ẹ màmá káàsán, ẹ kúrò lẹ́ máa ẹ̀yin ará UK àbí ìrọ̀lẹ́ lẹ́ máa wà.
Ẹ kú rẹ̀, káàbọ̀ o.
Ẹ ṣeun.
Ọ̀rọ̀ èèyàn.
Ẹ ṣeun, mọ́mì wa.
Níṣẹ́ bàbá kúrọ̀ lẹ́ o.
Ẹ kúrò lẹ́ máa o.
Ẹ àdùnkẹ́ eléwì ò wá sí stúdíò lẹ́ni.
Bẹ́ẹ̀ ni.
Wá ní.
Ayé gbẹ̀ngbẹ̀ lọ wá.
Ok, ayé Canada.
Ayé Canadian.
Bẹ́ẹ̀ ni àwọn ayé bèbí náà nǹkan tó wà lálàáfíà.
Ayé bèbí tó kọ́pì orúkọ láti ní ayé bọ̀bọ̀ lábẹ́ Amẹ́ríkà làwọn wà. Ẹ ṣeun mà.
So ẹ wo nǹkan tí mo fẹ́ sọ ni wípé ṣé rí wọ́n ṣe gbé lọ́ọ̀yà yẹn wá sí orí ètò, inú mi dùn gan. Iṣẹ́ yín á lérè. Ọlọ́run gbogbo nǹkan tẹ fẹ́ báyìí lọ́lọ́run máa ṣe fún yín. Kẹ́ tó béèrè lọ́lọ́run máa fi lé gbogbo ẹ̀yin tẹjọ́ ṣiṣẹ́ ilẹ̀ ló máa fi lé yín lọ́wọ́.
Àmín.
Because ìtọ́kùsọ ti pọ̀ jù.
Ó pọ̀ jù.
Ìtọ́kùsọ ó ti pọ̀ jù. Then the way tó máa fi ń pe bàbá, ṣé mo sọ fún yín jọ yẹn, bàbá Mohbad ó ti wọ́n ní tí ò bá ṣubú kò ní mẹ́rù dì. Ó ti ṣubú. So ọgbọ́n, even àwa tí àti ẹ̀ kì í ṣe family yẹn, ọ̀rọ̀ Mohbad yìí ó kọ́ àwọn bọ́ọ̀sì oríṣiríṣi lọ́gbọ́n lẹ́kọ̀ọ́. Ó kọ́ wọn ní ọgbọ́n. Ẹni tí ò bá kọ́ ọgbọ́n lára ọ̀rọ̀ Mohbad yìí, orí ẹ̀ ti burú.
Onítọ̀hún ò lè gbọ́n mọ́.
Ó kọ́ wọn lọ́gbọ́n débi obìnrin, débi gbogbo ẹ̀ ló kọ́ wọn lọ́gbọ́n dé. So ìgbà tẹ́yìn wá ń pe lọ́ọ̀yà pé kó gbéṣẹ́ fún yín, àwọn kìnnì kan ti sanwó fún yín gbàkọ̀, ṣé ọ̀dẹ̀ náà pe lọ́ọ̀yà yẹn ni?
Tóun náà sọ nìyẹn.
Ṣé bẹ̀rẹ̀ sí ní ìbàjẹ́ pé lọ́ọ̀yà ẹ̀wọ̀n kìnnì kan ni, kò ṣe lọ́ọ̀yà kan tó ṣe kìnnì kan?
Tí mo ṣe ní ká gbé wá nìyẹn o. Tí mo ṣe ní ká gbé wá nìyẹn o.
Ọ̀rọ̀ ọlọ́gbọ́n, yes, nǹkan tó yẹ kí wọ́n ṣe nìyẹn, kó jẹ́ kí lọ́ọ̀yà sọ̀rọ̀. Ṣùgbọ́n àwọn wọ́n bá ń ṣe nǹkan, wọ́n fẹ́ dúró lé bàbá Mohbad lórí, wọ́n fẹ́ máa ṣe ní go on song, go on song. Ṣé ọ̀dẹ̀ ní sọ́mọdé ni? Ṣé kò mọ̀ nǹkan tó fẹ́ ni? Ṣé torí ọ̀rọ̀ Mohbad, ṣé bí nǹkan tó dé lóní kan wá wò ó? Ìṣọmọdé, nǹkan tó ń gbé ló sọ di bó ṣe wà yẹn. Tó nǹkan tó ṣẹlẹ̀ ni pé ọ̀rọ̀ ìkejì, ọ̀rọ̀ àdúrà tó lóun kọrin, kò tí ì rí iṣẹ́ tó máa ṣe, kò ì rí iṣẹ́ tó máa ṣe. Tó bá máa kọrin, wọn ò ní kó máa kọrin. Kí ló dé tó forúkọ Mohbad sí? Ṣé yẹn ló máa jẹ́ kí òun ló máa jẹ́ kó gùn ẹ̀ lọ ni? Kò mọ̀ pé Mohbad ló lò kó ti gbé nǹkan ẹ̀ lọ.
Ṣé kò mọ̀ ni? Ìgbà tí Fẹlá kú, ṣé Fẹ́mi àti Ṣeun, ṣé wọ́n sọ pé Fẹlá Ṣeun? Ṣé wọ́n sọ pé Fẹlá Ṣeun ni? Ṣé bí wọ́n orúkọ wọ́n jẹ́ orúkọ Kútì because surname wọn ni. Ṣé Ṣeun Kútì ló ń jẹ́? Ẹ̀gbọ́n ẹ̀ náà, orúkọ Kútì ló ń jẹ́. Wọn ò sọ pé Fẹlá Ṣeun, wọn ò dẹ̀ sọ pé Fẹlá Fẹ́mi, wọn ò sọ bẹ́ẹ̀. Ọmọ náà jẹ́ straight. Ọmọ bàbá Sọ̀ní tó ń kọrin, ọmọ bàbá Sọ̀ní kò tó kọrin, kò sọ pé òun Sọ̀ní, òun Sọ̀ní. Orúkọ tí àti orúkọ tọ́ni mu bàbá ẹ̀ ló fi sí. So ẹ fi sílẹ̀. Òpònú tí màmí ẹ̀ jẹ́, òun náà lòun náà jẹ́. Bí Jídé bá ṣe sọ̀rọ̀ yẹn, torúkọ yẹn tó fi sí, ó máa jẹ́ kán hate ẹ̀ gan gidigidi gan. Ó máa jẹ́ kán hate ẹ̀ because ẹni tó ní ògo, ó ti gbé ògo ẹ̀ lọ. Wọ́n máa gbọ́ gbogbo àwọn tó lówó, tó lówó, tó lówó lẹ́kọ̀ọ́, bàbá tó bá ti kú, owó wọn ti tẹ̀lé wọn lọ. Ògo ẹ ti tẹ̀lé lọ. Òun ló ní ògo lọ́lọ́run fún, kì í ṣe òun náà fún. Nǹkan tẹ̀mí sọ láti gbọ́ ẹ̀ ni pé ìgbà tí wọ́n ṣe nǹkan fún ẹ̀gbọ́n ẹ̀ nínú ilé, ibẹ̀ ló wà. Ó bẹ́ ẹ̀gbọ́n ẹ̀ lọ sí ọgbọ́n ẹ̀gbọ́n ẹ̀ lọ, ọgbọ́n ẹ̀gbọ́n ẹ̀ lọ síbi tó ti lọ ṣeré, ó bá padà wá sínú ilé, ó dẹ̀ bá inú ilé yẹn náà ló dẹ̀ wà, ó kúrò. Ìgbà tó ń ṣe gbogbo nǹkan tó ń ṣe fún ẹ̀gbọ́n ẹ̀ ní kọ̀rọ̀, ìwọ ò lè lọ sínú tọ́ílẹ̀tì kò ṣe é pé bàbá mi yẹ tètè wá ọlọ́pàá o, ẹ máa bọ̀ o, ẹ wá wo nǹkan tó ṣẹlẹ̀ o, nǹkan báyìí náà ṣe fáǹtì náà ṣe fún ẹ̀gbọ́n mi nínú ilé títí tó fi kú, torí pé kí ni ìwọ náà fẹ́ kọrin, dàósà náà wà bẹ́ẹ̀, ẹ fẹ́ ṣe mánéjà. Ṣé nǹkan tí wọ́n promise ẹ̀ ló ti ń ṣe yìí? Ó ló máa mú ijọ́ kejì market. Èmi ni mo sọ bẹ́ẹ̀ fún yín. Ó lè tà gbọ́tọ̀ ni kò ní tà. Nǹkan tó ń ṣẹlẹ̀ sí Naira Marley sì ló ṣẹlẹ̀ sí. Ṣé bí Naira Marley ti bọ́ síta ń sìn, ó ti ń sọ yìí pé òun ò mọ̀ kankan pa ẹ̀ o. Lóòótọ́ ni wọ́n bully ẹ̀nà bully ẹ̀ Mohbad, òun kọ́ ló ń bully Mohbad o. Ẹni tó fi owó ránṣẹ́ gbà tí wọ́n fẹ́ lọ ti Mohbad, ẹni tó ṣe gbẹ́, ẹni tó ṣe gbogbo àwọn tó ń pèsè ré kọ́ lọ bèrè lọ́wọ́ ẹ̀. Tó bá yá, Naira Marley sì máa sọ ẹni tó ṣiṣẹ́ yẹn jáde. Mo gbọ́ voice mail ẹ̀ lẹ́yìn àwọn èèyàn, wọ́n interview ẹ̀, ó lóun ò mọ̀ kankan pa ẹ̀. Ó lóun ẹ máa wo nǹkan tó máa ṣẹlẹ̀. Ẹni tí ò rà ló máa san. Ẹni tí ò rà, òun ló máa san nínú àwọn people yìí. Ẹni téèyàn ò rọkàn sí, òun lè máa rí pé wọ́n fi orúkọ ẹ̀ jáde. So nǹkan tó wà bẹ́ẹ̀, fi àdúrà lẹ̀ o. Èpè tí gbogbo èèyàn ṣẹ́ fún yẹn ti tẹ̀lé. Ṣé orúkọ ẹ̀ tó sọ fún òun àdúrà, èpè lórúkọ ẹ̀? Kí ló dé tó sọ pé òun àdúrà ọlọ́ba, ó wá ní òun àdúrà Mohbad? Ṣé ní pé ó ti ní bàbá yìí ò kì í ṣe bàbá òun, títorí pé wọ́n gbowó fún ẹ, títorí pé bàbá ẹ ó ń béèrè justice fún ọmọ ẹ, tó yẹ kí gbogbo yín kẹ gbárùkù. Ok, bàbá ẹ sọ ló kí ni ìyàwó Mohbad, kí ni nǹkan tó gba lọ́ọ̀yà fún? Kí ni nǹkan tó gba lọ́ọ̀yà fún? Ṣé justice ló gba lọ́ọ̀yà fún ni, àbó gba lọ́ọ̀yà pé kọ́ má tì ń mọ́lé? Torí mi ìmọ̀ nǹkan tó gba lọ́ọ̀yà fún. Ṣé tí wọ́n rí pé lọ́ọ̀yà yẹn tó gbà náà, mo ti sọ fún yìí, bàbá yẹn kàn lè ní orúkọ, ó jẹ́ lọ́ọ̀yà tó máa, torí pé tí Mohbad ò bá ní justice, Ọlọ́run ò ní gbé Ìyábọ̀ Òjó dìde kó wá pariwo síta. Ṣe ni pé Ìyábọ̀ Òjó ti ṣiṣẹ́ tọ́lọ́run ràn yẹn, ti sá wọlé. Iṣẹ́ tọ́lọ́run ràn yẹn kó wá yẹn, ó dẹ̀ ti ṣe. Ọlọ́run ní pé tètè padà lọ síbi tó ti ń bọ̀, ìwọ ló máa ṣe ti ṣe, ìwọ jáde. Kò sí ẹni tó lè believe ẹ̀ pé wọ́n máa wú Mohbad. Kò sí ìṣẹ̀lẹ̀ lẹ́kọ̀ọ́ rí.
Kò sí, kò sí.
Kò tí ì ṣẹlẹ̀. Number one lélẹ̀, ó dẹ̀ ti sọ pé nǹkan tó ṣẹlẹ̀, bàbá ẹ gbàgbé, a máa rí justice. Ìgbà tí Mohbad ṣẹ̀ṣẹ̀ kú, tí mo ṣẹ̀ṣẹ̀ mọ̀ gbogbo kí nìyẹn mú wa lára, ó mú wa lára tó ṣẹ̀ṣẹ̀ kú.
Bẹ́ẹ̀ni.
Èmi fún ara mi, mo bí yìí, wọ́n connect mi mọ́ wọ́n níwájú Ọlọ́run àtẹ̀yàn tí èèyàn gbọ́dọ̀ pè jẹ́rìí rọ́. Wọ́n connect mi mọ́ inú ilé ẹ̀. Mo dẹ̀ wọnú ilé ẹ̀, mo dẹ̀ rí pé àwọn èèyàn ṣe fàlàfòlò. Wọ́n á ní pé, ah ah, ṣé bọ́ léèyàn, ṣé bí ọmọ ń Mohbad kú bí? Wọ́n gbọ́ ohun ẹ̀ tó sọ fún mi pé, ẹ fi wọ́n lẹ̀ o, máa fi ojú wọn rí màá bo, máa fi ojú wọn rí màá bo. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, torí ẹ̀ ni èmi ní ìgbàgbọ́ pé a máa rí justice lórí Mohbad. Ẹ gbàgbé, a máa rí gbogbo àwọn tó yẹ kó mú, gbogbo wọn náà máa mú, wọn dẹ̀ máa ṣe ẹ̀wọ̀n. Ẹni tó yẹ kó ṣe ẹ̀wọ̀n yẹn, tó bá mọ̀ pé òun kan, kó tètè ya dágbére, tí tó tètè ya sọ fún wọn. Ẹ wo ìgbà tí máa yìí, kí ló ti ń pè, Náírà má Sam Larry, tó sọ pé wọ́n forúkọ ẹ̀ sí, tí Elégùṣì jáde tó ní òun ò mọ̀ rí. Ṣé tó bá máa gba Sam Larry ìjọ yẹn tó fẹ́ lọ fi ẹ̀yìn ẹ̀ tí àgbà, bó ṣe máa sọ pé òun ò mọ̀ rí nìyẹn? Ṣé tí àwọn yẹn tó máa lọ torí wọn kò kọjú ẹ̀kọ́ tẹ̀, ó máa ṣe sọ pé òun ò mọ̀ rí. Ìgbà tí à ń sọ̀rọ̀ mọ́sì, kò ṣe jáde síta, kò ṣe jáde síta.
Ó sọ pé òun ò mọ́mọ́ yẹn rí o, ọmọ òun kọ́ ni. Tó gbogbo wọn pátápátá náà máa jìyà ẹ̀ṣẹ̀ wọn lágbára Ọlọ́run. Wọ́n máa jìyà èrè iṣẹ́ ọwọ́ wọn. Ibi àwọn bó ṣe wà yẹn, ìmọ̀ ara wọn ló máa gbé wọn ṣubú lórúkọ Jésù. So bàbá, ẹ jẹ́ kí n fi í sílẹ̀, kẹ́ máa gé tó bọ̀.
Ẹ ṣeun. Ẹ ṣeun mọ́ mi wá.
Kẹ́lẹ̀ mi lè rìbì kò ó Ẹ máa yá jẹ́.
Ẹ ṣeun mọ́ mi wá, ẹ ṣeun. Ẹ DJ Babjé, Ẹ bọ̀rọ̀ kan bọ̀rọ̀ ẹ̀kan.
Bàbá. Ṣé rí, gẹ́gẹ́ bí nǹkan tí mo sọ lẹ́ẹ̀kan wípé tó bá jẹ́ wípé lóòótọ́ kò mọ̀ kó kò lọ́wọ́ nínú ikú tó pa ẹ̀gbọ́n ẹ̀, kò lọ́wọ́ nínú ikú tó pa ẹ̀gbọ́n ẹ̀, tó dẹ̀ ti jáde tó ti sọ̀rọ̀ normally, kò nídìí kó fi Mohbad sáré orúkọ.
Ó yẹ kó bí orúkọ rẹ̀ fúnra rẹ̀.
Ó máa bí orúkọ rẹ̀, àwọn èèyàn dẹ̀ máa follow.
Ẹ ló mà.
Hello, Alhaji.
Mọ́mí wa, ẹ káàbọ̀ sórí ètò mà.
Ẹ káàbọ̀, ẹ káàbọ̀, ẹ kú àtàárọ̀, ẹ dẹ̀ kú atótónu, ẹ ṣé gan. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pẹ́ lọ láyọ̀, ẹ bọ̀ láyọ̀. Olúwa ṣeun. Mo dẹ̀ kí ayé bọ̀bọ̀, ayé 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 bọ̀bọ̀, ayé mighty.
Ayé Canadian.
Ẹ mọ̀ kí àwọn kú jíde ayé kàǹkà.
Àwọn ará Amẹ́ríkà ní kí n sọ fún páwọn ògbà lónìí o, torí pé ará Amẹ́ríkà ló wà lókè téńté báyìí lónìí, wọ́n láwọn ò ní gbà fún UK.
Ẹ má worry, ẹ má worry, a máa tó já wọn julẹ̀, a máa tó yí ẹgí mọ́ wọn ní, a máa tó yí àga mọ́ wọn ní ìdísùn, ẹ má worry. So mo kí Ájìdíje Babs Bansala, mo kí yín o. Ẹ kú ètò, Ọlọ́run a máa fún wa ṣe.
Bansala lẹ́yìn gbà.
Ẹ ṣé gan, God bless you.
Yes, ma.
Ṣe rí nǹkan tẹ ní ká dá sí àdúrà, ó ti wọlẹ̀ bí àrá. Honestly, kò sí ẹni tó máa gbọ́ orin ẹ̀. Number one, ó sọ pé o ti divorce bàbá ẹ̀. Nǹkan tó sọ nìyẹn, ó ní o ti divorce ẹ̀, o ò forúkọ ẹ̀ mọ́. Ìmọ́lẹ̀ tó dẹ̀ kú, alọ́ba ló ń jẹ́. So tó bá ti divorce bàbá yẹn, o ti divorce ẹ̀gbọ́n ẹ̀ náà nìyẹn, because alọ́ba ni ìmọ́lẹ̀ tí ọlọ́jọ́ fi dé, alọ́ba ló ń jẹ́. So kò sí orin kankan tó lè kọ tó lè tà, wàláì kò lè tà. Ohun ẹ̀ máa wọlé bí àrá ni, because bí àwọn daddy mi ṣe sọ, ó mú òótọ́ ọ̀rọ̀, ò sòótọ́. Ẹ dẹ̀ rí pé tẹ bá lísìn sí àwọn mẹ́sì mi náà nígbà tí mo àmì mo ti sọ nǹkan tí àwọn daddy mi sọ ń sìn wípé ìgbà ó wà ń bẹ̀, tó bá tẹ̀ jẹ́ pé wò lè ṣe anything, wà á bọ́ sí kọ́nà, wà á ti sáré pé bàbá ẹ̀ wípé, "Ah, daddy mi, ẹ máa bọ̀, nǹkan báyìí ló ń ṣẹlẹ̀ sẹ́gbọ́n mi o, ọwọ́ mi ò ká mọ́ o, agbára mi ò ká o, ẹ tètè máa bọ̀." Ó lè bọ́ sí kọ́nà náà kó sáré pé bàbá yẹn, kí bàbá yẹn máa sáré bọ̀. Kò ṣe é. Ṣẹ́rí orin tó fẹ́ kọ, gbogbo wọn pátá wọ́n ń jealous Mohbad from the heart. Ṣé wọn mo sọ wọ́n ní àárín ọ̀tá ni Mohbad wà.
Ẹ sọ bẹ́ẹ̀, mo rántí mo rántí pé ẹ sọ bẹ́ẹ̀.
Àárín ọ̀tá ló wà. Àárín ọ̀tá, wọ́n ń jealous ẹ̀. Yá mi pé nǹkan tó mọ̀ yẹn ń ṣe náà fẹ́ ṣe tó yẹ yín, torí ẹ̀ náà fi dáwọ́ pọ̀ tó fi pa bọ́ yẹn, torí pé gbogbo orin tó fẹ́ máa kọ, wọ́n fẹ́ máa kọ orin ẹ̀, wọ́n fẹ́ máa ṣe everything, wọ́n fẹ́ máa ṣe ẹ̀, wọ́n ní bí wọ́n ṣe dáwọ́ pọ̀ tó fi pa. But nǹkan tó wàá mọ̀ ni pé ògo òṣùpá yàtọ̀ sí ti ìràwọ̀ o.
Bẹ́ẹ̀ni.
Òun kálukú ló lógo ẹ̀ wá sí ló wá sí ayé. Tó bá mú mi lẹ́ẹ̀ ṣe sọ, àwọn mi tó kọ́kọ́ pè ó ti gbé nǹkan ẹ̀ dání lọ, kò sẹ́ni kankan tó lè rí ògo ẹ̀ lò. Ṣèbí ẹ̀yin ti ṣe ti yín ni Ọlọ́run tó dẹ̀ da tó jẹ́ pé òun ló da sáyé láti wá ṣiṣẹ́ ẹ̀ tẹ̀ jẹ́ kó ṣe pẹ̀lú ògo yẹn náà ló dẹ̀ gbà ló lọ. So màdúrà dé pé àbí whatever tó bá ń pè é, tètè ya lọ sọ́sọ̀kò tiẹ̀ níbi tó wà, kó o bọ́ síta, kó o wá sòótọ́ nǹkan tó pa ẹ̀gbọ́n ẹ̀. Tó bá sọ yẹn, bóyá wàá lè rí ìdájọ́ báyìí gan, because ibi tí mo bá wà, inú òdùn sí gbogbo àwọn family ẹ̀ látòkè délẹ̀, àti bàbá ẹ̀ nìkan, because ṣé mo pé bàbá ẹ̀ nìkan ló ń jà fún justice yìí. Ẹ̀gbọ́n obìnrin ńbo ló wà? Ìyá ńbo ló wà? Ìyá yẹn gan, ó dàbí story kan báyìí nínú Bible, Abel àti ìtẹ̀lé kíkì ẹ̀ náà, bí Cain, bí ìyá Mohbad ṣe rí nìyẹn, honestly. So ìyá Mohbad, ó mọ gbogbo nǹkan tó ṣe ọmọ ẹ̀. So àdúrà náà dẹ̀ mọ nǹkan tó ṣe ọmọ ẹ̀. Then ẹni tí ó tó ẹ̀ bá tó jẹ́ pé òun ló tún sin Mohbad, ṣé mo kó bí ẹ̀pẹ́ sí Mohbad.
Darusha, Darusha.
Bàrúsà ó wà níbẹ̀, ó bu yẹ pẹ̀, ó sin Mohbad dénú sàárè. Ẹ wá sọ pé ẹ fẹ́ rí ògùn ẹ̀ lò, kò sí kankan ní tó máa rógùn ẹ̀ lò. Gbogbo yín ṣe rí bí Ìyábọ̀ Òjó ṣe wọlọ̀ bí àrà, bí gbogbo yín ṣe máa wọlẹ̀ bí àrà nìyẹn. Ohun yín gan máa wọlẹ̀ bí àrà, wọn ò kò sẹ́ni kan tó máa gbọ́ yín. Nobody, àdúrà, nobody will hear you, nobody will listen to you.
Because ó ti ṣe nǹkan tí ò yẹ kó ṣe, ó ti dalẹ̀ ọmọ ìyá, ó ti dalẹ̀ ọmọ ìyá.
Bẹ́ẹ̀ni.
Ṣe bẹ́ẹ̀ wọn àgbàlagbà máa sọ pé ọkùn ọmọ ìyá ó sọ̀rọ̀ ìjọkọ̀ ọmọ bàbá lọ.
Bẹ́ẹ̀ni.
Bàbá sọ kọ́ nìyẹn.
Bá a ṣe máa ń gbọ́ nìyẹn.
Ó ti dalẹ̀, ẹni tó bá dẹ̀ dalẹ̀ abálẹ̀ lọ. Bẹ́ẹ̀ ni sà, ẹni tó bá dalẹ̀ ó ti dalẹ̀. So o ò lè rógo Mohbad. So gbogbo orúkọ Mohbad tó máa ń jẹ́ tètè yá lọ yọkùrò because you are not more Aloba anyway, you are not more Aloba. So wọ́n àtúnṣe lo àtúnṣe lo Mohbad, o ò lè forúkọ Mohbad rè. Gbogbo wọn pátá, àti Belishmola àti Belishmuda, gbogbo wọn pátá, kò sí ọ̀kan wọn tó lè rí ògo Mohbad. Kò sí ìyàwó ẹ̀, wọn ò lè rí lò, kò dẹ̀ tí ìyàwó ẹ̀ náà because èmi ò rí tó ti má rí ẹ̀, mi ò rí tó ti má rí ẹ̀. So gbogbo wọn pátá, kò sí wọn ò lè rógo Mohbad lò. Ìyẹn wá ní nípa ti lọ́ọ̀yà, inú mi dùn pẹ̀lú wa gbé wọn wá. Ṣe mọ̀ pé ìgbà tí gbogbo kíní yẹn náà ṣẹlẹ̀, èmi náà sọ pé gbogbo wọn níbi kan tó sọ pé lọ́ọ̀yà Yorùbá Nation ni, tínú tẹ̀ fi bí mi pé Yorùbá Nation ta jàtà fẹ́ kú tó gbọ́dọ̀ ọ̀pọ̀lọpọ̀ lórí Yorùbá Nation yìí. Wọ́n á lọ gbé lọ́ọ̀yà Yorùbá Nation tí ò gbé wa dé Jerusalem wa, tó yẹ pé inú omi Red Sea ló gbé wa jù sí nínú agbami Red Sea, tá a dé tá a jáde sí the other side. Náà bínú gbà yẹn tí mo sọ̀rọ̀ wípé wọ́n ṣe máa gbẹ́rù lọ́ọ̀yà yẹn bọ̀ sínú mi dùn, a dẹ̀ máa gbàdúrà fún wọn bọ̀ kán jọ tó Ọlọ́run, kọ́ má dà wá o, kọ́ má da gbogbo àwa Yorùbá, àwa ọmọ tá à ń jà, àti àwọn bàbá àti àwọn ìyá àtàwọn ńkú àtàbọ̀ tá à ń jà fún Mohbad justice, kọ́ má dà wá o, kọ́ má dà wá o, bìkọ́ tó bá dà wá, wọ́n máa a máa jà o.
Bẹ́ẹ̀ni.
A máa yọjú ìjà sí wọn.
Àdàbí ajá.
Bẹ́ẹ̀ni, a máa jà o. Sọkọ́ ìjọ tó lọ lọ́hùn, Ọlọ́run á dẹ̀ fún wọn lágbára.
Wọ́n làwọn ò ní dà, wọ́n làwọn ò ní dà wá.
Àwọn kọ́ ló máa dájọ́ yẹn, but ọba tó ju ọba lọ, òun ló máa dájọ́ yẹn, ó kàn máa lò wọ́n ni. So àwọn dẹ̀ máa gbàdúrà ní Ọlọ́run á bá wa lò wọ́n, nǹkan kan ò dẹ̀ ní ṣe wọ́n.
Àmín.
Èmi sọ pé a máa rí justice. Ó lè pẹ́, ó lè yá, a máa rí justice. Ọkàn mi balẹ̀ because àwọn tó pa ọmọ yẹn, every day ló máa ń ta mí lára pé dìgbò tó ṣe pa ọmọ yẹn ní pàkà, wọn ò ní lọ láláì jìyà ẹ̀ṣẹ̀ wọn, wọn ò ní lọ. So ẹ jẹ́ ká fọkàn balẹ̀. Ẹ màlájì, ẹ ṣe gan-an.
Yes, ma'am.
Ọlọ́run á máa fún yín lágbára.
Àmín.
Ẹ̀ẹ́dẹ̀ kí ni máa send receipt ti owó tá à ń
Ok ma, ok ma, Ọlọ́run á bless ma. Ọlọ́run á bless Ẹ ṣé, mummy.
Máa send ẹ̀ sí yín. Máa send ẹ̀ sí yín. Ẹ bá mi kí everybody. God bless you.
Ẹ ṣé, mummy.
Ó dàbọ̀. Bye for now.
Ẹ sọ̀rọ̀ kan.
Èyí tí mò ń jà láti tiẹ̀ ṣẹ́nu kù fún mọ́mí mi yìí lámọ̀lẹ̀.
Ẹ ń sẹ́ni kù fún kankan tẹ́lẹ̀ tẹ́lẹ̀.
Ẹ mi ń jà láti ṣẹ́nu kù pé ṣe bó ti lóhùn ò bá bàbá òun ṣe. Ó a dẹ̀ ti rí pé kò sí lára lọ́ba mọ́ nìyẹn.
Ẹ Mohbad dẹ̀ jẹ́ alọ́ba tó fi kú tiẹ̀ ni.
Alọ́ba tó fi kú, so kí ló dé tó ń lorúkọ Mohbad? So definitely ọmọ àlè, sorry to say, ọmọ àlè ní nílé alọ́ba báyìí sìn, ó lè ló fẹ́ yà tó fẹ́ máa.
Hello.
Yes sir, ẹ káàsán sir.
Ẹ mà ká san o, ẹ kú gbogbo ẹ o.
Ẹ ṣé gan sir.
Gbogbo àtúbọ̀ yín láyọ̀ pẹ̀lú àlàáfíà, ẹ kú ìrìn àjò náà.
Yes sir, ẹ ṣé sir. Àwọn ará Amẹ́ríkà ní bọ́ọ̀ jíṣẹ́ fún pé lẹ́nìí àwọn ò ní gbà fún yín, wọ́n kàn bù ú so ni wọ́n lẹ́yìn ará UK àwọn ò ní ẹlọ́dún ẹ̀kọ́.
Ẹ wọ́n kú. Ẹ ṣe mọ̀ pé ẹ wọ́n ní tí ewúrẹ́ bá ẹ tí kìíní bá ṣe àfihàn kìíní kan bóra àbí whatever. Wọ́n àdúgbò ń pa àwọn ọmọ tó bá wà lẹ́yìn wa.
Ẹ wo bí ẹgbẹ́ ọ̀rọ̀ gbà náà.
Ìyẹn ọmọ tó bá tara wa jáde, Ọlọ́run Elédùmarè kó jẹ́ kó ga, kó ṣòro rere láyé. Ẹ bó ṣe Britain ló ṣe colonize wa, wá ṣe ní ẹ bàbá wọn. Nǹkan wọn mọ̀ ń ṣe ṣe báyìí ṣe báyìí, ọmọ wa ní àgòkè lọ àtúmọ̀ bá wọn.
Ẹ ṣé sir, ẹ bá wa dá sọ̀rọ̀ yẹn sir.
Ẹ tèmi, torí ọ̀rọ̀ tèmi máa yàtọ̀ díẹ̀. Tó bá yẹ pé mi ni bàbá Mohbad, ọ̀rọ̀ mi máa yàtọ̀ díẹ̀ torí èmi máa ń tẹ̀lé ìlànà tí mo believe pé ó work fún èmi, ó lè má work fẹ́lòmíì. Tó bá yẹ pé mi ni bàbá Mohbad, ohun tó lè mú ọmọ tí n bá bí tó bá lè sọ pé òun dì sóònù mi ní first thing láàárọ̀ ọ̀la, irú bó ṣe ṣe record yẹn síta tí mo gbọ́ pé ó ṣe kinní tó forúkọ ọmọ yẹn sí, màá lọ sue ẹ̀ sí court. Èmi kábẹ́yàn kan máa sue ẹ̀ sí court torí o ọmọ tí mo ṣì ń sun ẹkún lé lórí, tí mo ń ṣe ìdààmú lé lórí, òun lo orúkọ ẹ̀ torí pé òun lo ògo ẹ̀. Ẹjọ́ ọmọ yẹn wà ń bẹ̀, ó dẹ̀ wà nínú ibi tí ògo ọmọ yẹn ti ṣẹlẹ̀, torí ti bẹ́ẹ̀ ni màá ṣe lọ sue ẹ̀ sí court, torí ọmọ tó bá sọ òun fẹ́ wò dí ìyá òun, wọ́n á fi wọ́n ni.
ṣe bí nìyẹn. Ó fẹ́ mọ̀ ohun tó ń jẹ́ òbí ni, èmi á wá fi òbí wọ̀n. Ṣe understand? Torí ọmọ tó ń gégi ní gbòdì kò mọ ibi tó fẹ́ wó sí.
Bẹ́ẹ̀ ni, àwọn àgbàlagbà ló mọ bí tó máa wó sí.
Àgbà ló mọ ibi tó máa wó sí. Òun ni mo ṣe máa wá fi àjùlọ pé èmi ni mo bí, ohun tí òbí fi ń jẹ́ òbí ọmọ máa fi wọ́n. Ẹyọ kan tó kọ yẹn kò ní kọ mí mọ́, torí ó ti yọra ẹ̀ kúrò nínú orúkọ mi, nínú ọmọ tí mo bí, torí lòun ń ṣọmọ mi. Wọn ohun tó ti lè ṣe tó wà níbi tí ọmọ yẹn ti kú, èmi á wá fi àjùlọ pé mo jẹ́ bàbá ẹ̀ máa fi wọ́n. Ó pa ọmọ tèmi, ó dẹ̀ wá ń eléyìí lápọ̀ kò ní kọ́ mi mọ́ láyé ẹ̀. Kì í ṣe eléyìí ṣẹ́ni kankan wà tó yẹ tá a bá fi ìdọ̀tí ojú wọn, ojú ò ní mọ̀ kó ń dọ̀tí.
Bẹ́ẹ̀ni.
Okay, that's why there's a lot of things tó yẹ ká máa ṣe. A kò máa fi Christianity àti religion, a máa fi ń bá ẹ̀dẹ̀ ẹ Ọlọ́run ò fẹ́ bẹ́ẹ̀. Ọlọ́run gan, Ọlọ́run sọ fún Mósè pé kò ní délẹ̀ lérí lórí àṣìṣe tó ṣe, kò débẹ̀. Ṣé ti understand? That is why ó yẹ kí bàbá Mohbad tó bá fẹ́ ṣe ni o, àbí kán dí pẹ̀lú ọmọ yẹn toró wà ń bẹ̀. Ó yẹ kó wà ní prison, ó yẹ kó wà ní police custody ńsìn, torí ṣèbí èèyàn tó ní fífi kọrin tó yẹ kó wà custody, police custody, ṣó máa máa kọrin yẹn ni? Á ronú bó ṣe máa jáde, bó ṣe máa sòótọ́. Ẹ jọ, kíní ìpàṣẹ owó tẹni kan dá àbí nǹkan kan bẹ́ẹ̀, ṣé irú ọjọ́ yẹn náà la ṣe máa lò?
Bẹ́ẹ̀ ni sà, bẹ́ẹ̀ ni sà, bẹ́ẹ̀ ni, òun náà làwọn èèyàn lò sà. Mo rí pé nǹkan mo rí pé máa ń sọ̀rọ̀ nípa gbogbo ìgbà.
Okay, that's fine. Ẹ bẹ́ẹ̀ ni.
Ṣé ẹ ti gbọ́ ọ̀rọ̀ tí lọ́ọ̀yà bá wa sọ léde sà?
Mo gbọ́rọ̀ lọ́ọ̀yà. Ṣe mọ̀ pé lọ́ọ̀yà sọ nǹkan tó dáa, mo listen sí, mo dẹ̀ rí pé ó sọ̀rọ̀ tó dáa. Ṣe mọ̀, ẹ jẹ́ ká fún lọ́ọ̀yà láàyè kó ṣiṣẹ́. Tá bá wá rí i pé iṣẹ́ gbà tó ibẹ̀ yẹn láti wá máa sọ Bàbá ó àwa máa support ẹ̀ pé ok, ẹ jẹ́ ká wò bá, ẹ jẹ́ ká wò bá.
Láti máa kọ́ mi. Ká wò báyìí.
Gbogbo wa náà, Ọlọ́run kọ́ wa jura wa lọ, Ọlọ́run òye dẹ̀ yé wa jura wa lọ.
Bẹ́ẹ̀ni.
That's why Ọlọ́run kò jọ nínú kọ́ wa mọ̀ ṣe.
Àmín, ẹ ṣé gan ni sà o, ẹ ṣé sà.
Ẹ kú ètò, Olúwa kọ́ gbogbo wa mọ̀ ṣe.
Yes sir. Àwọn ará UK ní wọ́n ní kámẹ́ríkà mọ̀ wùlẹ̀ halẹ̀ máa wọn.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ní ọmọ àwọn ni wọ́n jẹ́. Wọ́n ní tọ́mọ ẹni bá dẹ̀ ṣe lójú ẹni, wọ́n nínú àwọn dùn sí pé bẹ́ẹ̀ tẹ̀
wọ́n ṣe Àwọn pé mo sọ fún yín pé family house wa àti ìta.
Wọ́n ṣe ọ́n ní ọ̀nà máa tó tawọ́ sí wọn pé.
Gbogbo àwọn aráàlú wa ṣì ń sùn báyìí ni. Gbogbo àwọn aráàlú wa ṣì ń sùn báyìí ni, Aláàjì.
Wọ́n sọ òun wo náà sùn lọ́sàn láti kò tí ẹ̀ máa sùn rè.
Irọ́ ọ̀sẹ̀ mọ̀ pé ọ̀rọ̀ tó wà lẹ́yìn náà ni.
Hello ma.
Ẹ káàbọ̀, ṣé dáadáa lẹ dé?
Adúpẹ́ mà.
BJ bá ẹ̀fẹ́ bá mi kí wọn o.
À ń gbọ́.
Yes, ma.
Àwa náà kí yín o.
Wọ́n kó ètò ìní o.
Yes ma.
Mo gbọ́ pé ètò yín lọ́ọ̀yà fẹ́ gbé wá, ṣe mọ̀ pé mo wà ní àwọn tó sọ̀rọ̀ wípé báyìí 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 kò tá a dúpẹ́ fọ́lọ́run ọba pé àwọn náà wá, wọ́n wá sọ̀rọ̀. Gbogbo ẹ̀ jùlọ ní pé justice ni gbogbo nǹkan tó ní kálukú wọn sọ tó ń fà yẹn, kọ́ ló ń jẹ́ kárí justice gbà.
Bẹ́ẹ̀ni.
Ìyẹn ni kókó tèmi ń bẹ̀. Mo dẹ̀ mọ̀ pé pẹ̀lú ògo Ọlọ́run, ọlá oyún oṣù 9 tó fi gbé Mohbad tó fi jáde láyé, Ọlọ́run á fún wa rí, torí pé ìdààmú ló ń jẹ́ fún gbogbo wa, gbogbo wa tá a já bí amọ. Kò sí Ọlọ́run jẹ́ kí rọrùn dé bá gbogbo wa. Gbogbo wa ló máa ń dùn, especially èmi yìí, gbogbo ojoojúmọ́ ló fi ń dùn mí. Ó tó sèjì kan, ọmọ mi ní kí ló dé, ṣé mo mọ̀ ọ́ rí ni? Òun ní kò yé yín ni. Tó bá bẹ̀rẹ̀ sí ní ṣàdúrà àwọn àyè ìyẹn lọ bẹ́ẹ̀. Ìkejì, ṣẹ́ríkàdúrà abínibíni ó yàtọ̀ sábílítì.
Thank you.
A ti bí orin yìí mọ́ Mohbad. Ìmọ́lẹ̀ ò lè ṣe bíi tiẹ̀ pẹ̀lú ògo Ọlọ́run. Tó bá jẹ́ ọmọ gidi ni, tó jẹ́ ọmọ gidi fún rẹ̀, ẹgbẹ́ ọmọ yìí, ọmọ bàbá ẹ̀ mà ní òun mà ló tẹ̀lé.
QH TV la fẹ́ máa gbọ́ o, QH TV la fẹ́ máa wò, ilé iṣẹ́ tẹlifíṣàn ìgbàlódé o. QH TV la fẹ́ máa wò. QH tẹlifíṣàn dáńgájíá. QH La fẹ́ máa wò. Ògbóúnjẹ fẹ́ gbẹ́ ó tún gbà wọ́ bọ̀. QH TV la fẹ́ máa wò. Ìròyìn àsìkò tí ò lẹ́jà ń bá kàn. QH TV la fẹ́ máa wò. Àwọn ètò àwògbádùn lóríṣiríṣi. QH TV la fẹ́ máa wò. Ètò eré ìdárayá kò gbẹ́yìn. QH TV la fẹ́ máa wò. Àwọn orin ìgbàlódé tó ta lẹ́nu. QH TV la fẹ́ máa wò. Ó ti yá. Ẹgbẹ́ polówó ọjà láyé wá sí QH Tele la fẹ́ máa wò. QH television dáńgájíá. QH TV la fẹ́ máa wò. Ògbóúnjẹ fẹ́ gbẹ́ ó tún gbà wọ́ bọ̀. QH TV la fẹ́ máa wò. Ìròyìn àsìkò tí ò lẹ́jà ń bá kàn. QH TV la fẹ́ máa wò. Àwọn ètò àwògbádùn.
Ẹ bọ́ ọ̀kan bọ̀.
Ẹ́ẹ̀, Alhaji.
So mummy wa tí wọ́n bá wa sọ̀rọ̀ ẹ̀ máa dá yìí nọ́mbà wọn padà. Mo kàn pé network yẹn kàn break ni, but a máa dá yìí nọ́mbà wọn padà láìpẹ́. Àwọn nọ́mbà jẹ́ last caller lórí ètò.
Ṣe rí pé gbogbo nǹkan tí mò ń sọ pátápátá, gbogbo ẹ̀ pátápátá náà ni àwọn èèyàn sọ yìí, pé kò ká ní pé ó ti ṣe nǹkan tó yẹ kó ṣe from the beginning, pé bí issue yẹn ṣe ṣẹlẹ̀, ó jáde, ó dẹ̀ sọ̀rọ̀, ó dẹ̀ jẹ́ káwọn èèyàn mọ̀ pé bó ṣe jẹ́, bó ṣe jẹ́, bó ṣe jẹ́ leléyìí o. Káàtẹ̀ wá sọ pé ó tiẹ̀ fẹ́ defend èèyàn kan gan bọ̀, wípé ọ̀rọ̀ tiẹ̀ jáde látọ̀dọ̀ ẹ̀, kó gbogbo nǹkan tó fẹ́ ṣe yìí, ìrọ̀rùn ni ò bá bá dé fún pátápátá. Ìrọ̀rùn in terms of kò nídìí kó ṣẹ̀ṣẹ̀ ń jórúkọ Mohbad, kò káwọn èèyàn tó mọ̀ pé wọ́n ti mọ̀ pé orin run through your family ni. Bàbá yín ń kọrin, àbúrò ẹ̀gbọ́n tiẹ̀ náà ń kọrin, kò sọ́gbọ́n náà ìwọ
Ìwọ náà fẹ́ kọrin.
Bẹ́ẹ̀ ni, nítorí ìwọ náà ti láì díẹ̀ bí ò tiẹ̀ dùn gan, wọ́n á fìfẹ́ gbà á.
Go at least ẹ̀gbọ́n ẹ̀ tí ká transfer ìfẹ́ ta ní sẹ́gbọ́n ẹ̀.
Bọ́ ilé iṣẹ́ rí, kó lọ Amẹ́ríkà, kó lọ ṣe recording, kó padà sí Canada, kó lọ ṣe mixtape, kó wá padà sí Nàìjíríà bí ta ti ń shoot fídíò gidi, kó shoot fídíò gidi, àwọn èèyàn ní nífẹ̀ẹ́. Ẹ má jẹ́ àparọ́ tọ̀ra wa. Kò èmi ń sọ kò ní kò gbogbo tó nínú, ó kàn fẹ́ lọ waste owó ni. Ó kàn fẹ́ lọ waste owó ní gbogbo tó rí yẹn. Ó yẹ kó fi kólé business míì ni, kó lọ jẹ́ kó lọ jórúkọ míì fún business míì, but music industry yẹn kò sí ààyè fún. There is no space for him. Yọngidu, ó kàn máa yà yín lẹ́nu pé Yọngidu gan máa lógo jù lọ, kọ́lọ́dà yìí mi o.
Yọngidu.
Gbogbo ohun tó yẹ kó ṣe, gbogbo ohun tó yẹ kó ṣe, gbogbo ohun tó yẹ kí ó jáde kó wá sọ fáwọn èèyàn, káwọn èèyàn fi nífẹ̀ẹ́, káwọn èèyàn fi nífẹ̀ẹ́, ó ti jẹ́ kí àwọn èèyàn kọ́ rí pé kò nífẹ̀ẹ́ ẹ̀gbọ́n ẹ̀. Ẹ̀gbọ́n ẹ̀dẹ̀ làwọn èèyàn nífẹ̀ẹ́. So ìwọ tó nífẹ̀ẹ́ ẹ̀gbọ́n ẹ̀, báwo làwọn èèyàn ti fẹ́ nífẹ̀ẹ́? So kò possible, kò possible rárá. So gbogbo tó ń expect yẹn wípé bóyá tóun bá forúkọ, tó bá lórúkọ ẹ̀gbọ́n òun, òun máa blow yẹn, kò lè blow. Tó bá blow, ó máa dàbí transformer ni, ó kàn blow lásán ni, ó máa jóná ni. Torí at the end of the day, àwọn èèyàn ò tiẹ̀ nígbà tiẹ̀. So kó má wulẹ̀ waste time rẹ̀ lórí pé ó fẹ́ ṣe music, kó wá another business. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tèmi o, idea tèmi, kó kọ̀ wá another business kó ṣe, kò lè blow nínú music industry. Tó bá blow, transformer ni, ó kọ̀ blow lásán, ó jóná ni. Kò sí anything ẹ kò lè rí anything mú nínú music industry.
Kò dẹ̀ kó jóná, àti pé mi ò ní fẹ́ jóná.
So the best ni pé tó bá mọ̀ pé òun ò fẹ́ jóná, kó kú kó dẹ̀ lẹ́yìn.
Mummy, ẹ̀ ń bọ́rọ̀ bọ̀ lẹ́ẹ̀kan mà.
Bẹ́ẹ̀ ni, mo ní Mohbad abínibíni ó yàtọ̀ sí Ọlọ́run ti fún òun ní orin yẹn láti òde ọ̀run wá ni.
Ó yàtọ̀ sability.
Àdúrà ó yàtàrà ni, kò dẹ̀ lè rí ṣe. Ọ̀nà ìdí tí ò fi lè rí ṣe ni pé mo wà nù ilé tẹ̀gbọ́n mi tí nǹkan ń ṣẹlẹ̀ sí, kò sí bá ṣe lè jà tó kí má lè yọjú pé, "Ah, bọ̀dá mi, ṣé kò sí? Mò ń gbóhùn yín pẹ̀lú ìyàwó yín bẹ́ẹ̀."
Ṣé kò sí? Kí ló ṣẹlẹ̀?
Bẹ́ẹ̀ ni, everything, I don't know. Cynthia said, Who said it, kìnnì kan said that, ó dẹ̀ bá wọn lọ, bá wọn padà.
Ó dẹ̀ fẹ́ jórúkọ the same brother yẹn náà.
Definitely, bẹ́ẹ̀ ni, definitely ó ti ń wá kí Mohbad kú.
Ó ti ń wá kó kú kó ríbi jẹun ẹ̀, kò dẹ̀ lè jẹ́ jẹ́ ó máa ha lọ́fun ni. Á ha lọ́fun, kò sí bó ṣe lè jẹ́. Gbogbo wọn tó bá náwó nù ẹ̀, èdè kan yẹn tí mò ń pè, mo yìí máa pè é. Irú ìyàwó bí Wùnmí, Ọlọ́run máa gbé fún wọn. Irú ìyá bí ìyá Wùnmí, Ọlọ́run á gbé fún wọn. Irú ẹ̀gbọ́n Wùnmí, Ọlọ́run á gbé fún wọn, nítorí pé wọn ò jẹ́ kọ́mọ ìdúró ṣe ilé ayé ẹ̀.
Ọjọ́ tẹ́ ẹ sọ̀rọ̀ iná, mo ní àwọn máa àmọ̀ bóyá àdúrà ní pépè ni.
Ó ń ṣèpè aláàjì. Wọ́n sọ nǹkan kan fún yín, mi ní ọkọ mi sọ nǹkan kan wípé kí n sọ wípé kó rí fún mi gẹ́gẹ́ ó nídìí kẹ́ka ọkùnrin pẹ̀lú obìnrin báyìí nínú ilé.
Ẹ máa bọ̀rọ̀ ẹ bọ̀ lójú wa sí.
Gẹ́gẹ́ bí nǹkan tí mummy wa yẹn ń sọ, wọ́n right, wọ́n right gan, because kò sí bó ṣe ẹni tó lògo ti lọ pẹ̀lú ògo ẹ̀. Kò nídìí pé bóyá ó ṣẹ̀ṣẹ̀ ń wá orúkọ Mohbad kan. Ẹni tó ní orúkọ, ó ti lo tiẹ̀, ó ti lo tiẹ̀, ó dẹ̀ ti ó ti gbé, ó ti lo orúkọ ẹ̀ débi tó fẹ́ lò dé. Wọ́n dẹ̀ ti pa nìyẹn. Orúkọ yẹn, kò sẹ́ni tó lè lorú orúkọ yẹn mọ́. Ẹ má yẹ ká tanra wa. Kí ọkọ wá dìde ń sìn kó lóun fẹ́ jẹ́ kinní kan Mohbad, igbá kan Mohbad, kò lè sí. Ó dàbí ọ̀rọ̀ Da Green ni, bí ìgbà tí Da Green kú náà ni. Lóòótọ́, later ara àwọn rapper tó jẹ́ Yorùbá and of those things, wọ́n jáde on their own ni. Kò sẹ́ni tó lógo bíi ti Da Green yẹn mọ́. So at the end of the day, ẹni tó bá fẹ́ dìde pé òun fẹ́ dìde, òun fẹ́ ti ara Mohbad dìde, òun fẹ́ fi glory Mohbad dìde, ẹni yẹn kàn waste time ara ẹni. Òun ni issue àdúrà yìí sìn, ó kàn waste time ara ẹni. Tàbá ní ká wò pé bóyá ó lè jẹ lọ, bóyá ó lè jẹ lọ, mo fún lọ́dún kan sọ́dún 2, kò tí ẹ lè rí nǹkan kan tó lè gbà.
Ẹ̀rọ tí ẹni kò lè rí dúró àbí bó ní ti máa ń
Kò tí ẹ lè, kò lè rí draw débi tó fẹ́ rí winning.
Àwọn dídún táyé mọ̀ wọ́n dún lẹ́wọ́ lẹ́nu ọjọ́ mẹ́ta ìwà ń yá ìlẹ̀ Ẹ ló mà.
Ẹ ṣàfihàn lẹ̀.
Aláàjì, mo gbọ́dọ̀ pé fóònù yìí ni o.
Ẹ máa bọ̀rọ̀ mi, ẹ máa bọ̀rọ̀ mi.
Ọ̀rọ̀ tí mò ń sọ lọ.
Yes ma.
Ó ní ìdí tó fi sọ bẹ́ẹ̀. Nígbà tá a bá ká obìnrin pẹ̀lú ọkùnrin nínú ilé tẹ wà tẹ́ẹ̀dẹ̀ sọ sí i, ṣe mọ̀ pé nǹkan ńlá ni? Ẹ máa wò ó pé bóyá obìnrin yẹn máa ṣe àìdá fún yín àbí kò ní ṣe nǹkan kan mi ìdẹ̀ bẹ́ẹ̀ dọ̀ Ọlọ́run kọ̀ọ̀kan sọ. Òun gan ló tún wá ń rojọ́ kiri. Òun ló fi ní kí n sọ pé kó rí fún mi gẹ́gẹ́ bí èrò ọkàn. Mo dẹ̀ sọ torí pé n bá fi ilẹ̀ pé mò ń lọ ibòmíì tí mò ń lọ lọ́kọ́, tó bá ṣe ń kọ́, ṣé mo tó fẹ́ kúrò ń bẹ̀? Ìyẹn bẹ́ẹ̀. Ṣé wá rí tàdúrà yẹn, ó mọ̀ yìí pé òun ò ń ṣe olórin. Wàláhì tàláhì sí mọ́bì láìláì zéláwà, ó yàrá bára ni òun ló fi Mohbad sí. Tó bá kúrò ní Mohbad, kó fi ìmọ́lẹ̀ sí, wọn lè gbóhùn ẹ̀.
Àbí modernization.
Ra ní àní kó tún fi sí, kó fi orúkọ mi tí Mohbad ń jẹ́ Ọládìméjì, kó tún fi gbogbo nǹkan mi sí. Èèrà ni, èèrà ni. Bẹ́ẹ̀ ni, kò lè débì kankan torí pé kò ṣe òtítọ́. Kí ni wọ́n fẹ́ fún? Kí wọ́n fẹ́ fún ẹ̀gbọ́n mi, ọmọ ìyá mi, ọmọ bàbá mi? Kó tẹ̀ má jẹ́ ọmọ ìyá mi, ọmọ bàbá mi, tó jẹ́ ẹ̀gbọ́n mi, kó jẹ́ ẹbí mi. Aláàjì, mo fẹ́ kú síbẹ̀. Tó bá máa pa mí, kó pa èmi náà mọ́. Gbogbo nǹkan tójú mi tó máa sọ, ẹ mọ̀ pé jọ́ tó máa lọ́kọ̀ tìgbẹ̀yìn, ó ti mu tí yóò bí fèrè Jésù.
Ìyẹn àdúrà.
The last, yes, last coroner inquest tó lọ, tó fi sọ pé Prime Boy is the suspect, ó ti mu tí yó. Ẹ lọ tún wò, ẹ lọ tún interview yẹn gbọ́. Ó ti mu tí yó, kò stable, kò stable, tó ń sọ pé Prime Boy ni. Ó dẹ̀ mọ ibi tí ìṣẹ̀lẹ̀ yẹn ti ṣẹlẹ̀, wọ́n dẹ̀ ń parọ́ mọ́ Prime Boy. Wọ́n wá lọ gbórin jáde. Tẹ́ bá rí orin tí bàbá ẹ̀ kọ, ẹ̀ mọ̀ pé orin ìdárò ni, kò ń ṣe pé orin kó fẹ́ fi make owó. Orin ìdárò ni. Ọlọ́run jẹ́ ká túbọ̀ tán wá dáa.
Àmín, àmín.
Ọmọ tó ti rò pé àtúbọ̀tán àwọn ni, òun ló máa gbórúkọ ògo ilé ga, òun ló máa ṣe bí, òun ló máa ṣe gbá. Nǹkan yẹn wá dé bá láàárín oṣù 3 sí 4, wọ́n wá gbórin. Orin kí ló ń kọ? Ká ló yẹ kó wà lórí ìdùbúlẹ̀, kó máa sunkún, kó máa dami sí lórí pé àdúrà àmàdà á ṣe, kó máa dami sí nígbà tó wọ́n ní ìyá, wọn ní ìyá tó máa tọ́ wọn sọ́nà.
Òun ló ṣe jáde ayé gbọ́ ẹgbẹ́ ẹgbà mi o, bàbá Mohbad ní ọjà kan sí ọmọ gbogbo kí gbogbo abiyayé ọmọ kọ́kọ́ gbà níbo ló ti fẹ́ gbà wọ́n tó ṣèṣe ìyá bàbá ló ń ṣèṣe, bàbá ló ń ṣe ìyá, ló ń ṣe ìyá. Ìkà làdúrà o, ìkà ni o. Àti dẹ̀rọ́sà yẹn wọ́n á jẹ kíní kan ìyá ni, ṣùgbọ́n kélédùmarè ẹlẹ́dàá Mohbad tó sìn wá lé ayé kó jẹ́ ká rí justice.
Àmín.
Gbogbo wọn pátá, èèyàn bí Wùnmí ni wọ́n máa kó.
Ṣé bẹ́ẹ̀ gbọ́rọ̀ tí lọ́ọ̀yà bá wa sọ mà? Ṣé ẹ ti gbọ́?
Náà mo gbàgbé orúkọ ẹ o, kílẹ̀ pé.
Ṣé ẹ ti gbọ́rọ̀ tí lọ́ọ̀yà bá wa sọ mà?
Mo sọ fún yín, mo ní gbogbo nǹkan tó sọ ń tó da gan. Mo ní ṣe mọ̀ pé èmi náà ni mo sọ ń jọ yẹn. Ipọn ní lọ́ọ̀yà ò ṣe gbá. Mo ní mo like nǹkan tó sọ. Èmi gẹ́gẹ́ bí èèyàn kan, mo ti dáwó sọ́dọ̀ àga bọ̀ yín ò mí pé kí n má tún dáwó síbẹ̀ yẹn. Ìyẹn ò mí pé kí n tún má dáwó. Mo ti dá owó sọ́dọ̀ àga kó tó di pé mo ṣẹjọ́ sẹ̀yàn wá. Bọ̀ yín ò mí pé kí n tún má dáwó, ṣùgbọ́n kàn ṣe òtítọ́ ní gbogbo nǹkan tó bá ń ṣe, nítorí pé jọ̀kanjọ̀kan àwa náà máa wọlẹ̀. Àmọ́ ẹni tó máa sin wá, àmọ́ ibi tó máa sin wá sí, àdẹ̀mọ́ ibi tá a máa dé. Kàn ṣe òtítọ́ o, gbogbo ẹni tó bá ń ṣe o, kàn ṣe òtítọ́ o.
Ẹ ṣeun.
Ọlọ́run á túbọ̀ máa fún yín ṣe o.
Ẹ ṣeun mọ́mì wa.
À ń kí dídé bàbàsì náà, ẹ ṣeun, ẹni náà ṣe.
Ẹ ṣeun mọ́mì. A ṣì wà ní orí ètò, a ṣì wà lórí ètò, a wà lórí ètò. Bó tiẹ̀ jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ kàyókò rẹ̀. Ok. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, torí pé oníkálukú ni wọ́n ń fi èrò ọkàn wọn ṣọwọ́ sí wa lórí ètò yìí. Hello ma, a ṣì wà lórí. Hello ma. Yes ma, orí ètò lẹ́wà ma.
Bẹ́ẹ̀ni.
Ẹ ṣeun ma, ẹ bá wa dá sí ma.
Ẹ jọ̀ọ́, gbogbo tẹ̀ ń sọ ni mò ń gbọ́. Èmi náà sì lọ́wọ́ sí i kọ́lọ́n, torí kò sẹ́ni tí ọ̀rọ̀ ọmọ gbọ́dọ̀ jẹ lógún. Téèyàn bá ro oṣù 9 tó sì ro pé ó tún wá wáyé níbi tó dé yẹn, Ọlọ́run má fi náà mọ jó gbogbo wa o. Ẹ jọ̀ọ́, ẹ gbìyànjú tá a bá lè ṣe òkà justice fún.
Yes ma. Yes ma, ẹ ṣeun mọ́mi, ẹ ṣeun ma. Wọ́n ní justice yẹn ní tí gbogbo èèyàn ń sọ.
Àwọn èèyàn fẹ́ o, àwọn èèyàn fẹ́.
Orí justice náà ni.
Àwọn èèyàn fẹ́ justice because gẹ́gẹ́ bí ẹni tí mọ́mí wa tó kọ́kọ́ pè lálákọ̀ọ́kọ́ tó kọ́kọ́ sọ, wọ́n ní ẹni tí ó bá fi youth tí ó bá gbọ́ ọ̀rọ̀ Mohbad tí ó bá fi kọ́gbọ́n, kò lè gbọ́n mọ́ forever. Gẹ́gẹ́ bá ti ṣe sọ lórí ètò yìí láti bẹ̀rẹ̀ wípé kò sí nǹkan tí mo fẹ́ gbà lórí ẹ̀, kò sí nǹkan tálàjì fẹ́ gbà lórí ẹ̀, pé kírú eléyìí má bàa tún ṣẹlẹ̀ mọ́
Kò lè gbọ́n mọ́. sí àwọn upcoming tó ń bọ̀ lẹ́yìn.
àwọn kọ́mì tó ń bọ̀ lẹ́yìn. Then a dẹ̀ fi ń kọ́ra wa lẹ́kọ̀ọ́ wípé there is still justice in that country called Nigeria.
Bẹ́ẹ̀ni, so ẹ já gbé the last call.
Hello, sir.
Hello ma, ẹ̀yin ní the last call lórí ètò, ẹ bá wa dá sí ma.
Mo fẹ́ dá sọ̀rọ̀ yìí ni.
Ẹ ṣeun ma.
Very one, ìfẹ́ ò sí, àdúrà ò nífẹ̀ẹ́ ẹ̀gbọ́n ẹ̀, bìkọ́ tó bá nífẹ̀ẹ́ ẹ̀gbọ́n ẹ̀ ni deep down ẹ̀kọ́ tẹ̀ ní ro èrò máa kọrin rárá, torí ọgbẹ́ yẹn sì máa wà lọ́kàn ẹ̀, torí ó sì máa wà lọ́kàn ẹ̀. And also ó yẹ kó sọ̀rọ̀, ó sọ̀rọ̀. Ohun tó ṣe, ohun tó gbé fún lọ́wọ́, owó tó gbé lé, tó gbé fún òun ló fẹ́ fi ló fi ń ṣe recording tó lóun rí kan, kò dé lè tà. Bí DJ bá díẹ̀ ṣe sọ exactly, kò lè tà, kò lè sí nǹkan kan. Ọgbẹ́ ló yìí yẹ kó jẹ́ fún ó yẹ kó sọ ohun tó rí. Ó sínú mọ́tò, mọ́tò kejì ló wà, ó mọ̀ bóyá ọba jẹ, ó mọ̀ bóyá ó wá sọ pé ohun tó yẹ ìyàwó ẹ̀gbọ́n ẹ̀ sọ òun ni wọ́n tẹ̀lé. Bó bá wọnú ilé náà, ó wọnú ilé ọgbọ́n, ó yẹ kó sọ ọgbọ́n tó ṣẹlẹ̀ tó rí, tó fojú ẹ rí. Ọlọ́run wà, ọkọ́ mọ̀ pé Ọlọ́run wà, kò lè ta, kì í ṣèpè, kò lè ta, kò lè ta.
Ẹ ṣeun ma, ẹ ṣeun ma.
Ìyẹn náà mo ní kí n fi kún. All right, ẹ ṣé, mo dúpẹ́ sà, ẹ sà.
Ẹ jẹ́ àmà gbàgbé lọlé so that a lè wà fully prepared fún abala kẹta. Ká lọ sinmi díẹ̀, ká sẹ́mi mu, ká ta wọ́n sí ayé bọ̀bọ̀.
Tí mo ti yóò ti tútù kan gbígbóná kan.
Ẹ ayé bọ̀bọ̀ ti bá yín mú, wọ́n ní kí n sọ pé àwọn ti bá yín mú.
Wọn lè kálukú ń dájú orúkọ ayé bọ̀bọ̀.
Wọ́n láwọn help yín pé ìgbà mo ṣe àwọn abẹ́rẹ́ kí ló fà á, wọ́n ní kò sí tá a mú, wọ́n ní kò sí tá a mú lọ. Màá fi àwọn àròpé kankan fi ẹ help yín.
Ṣé tá a mú wáyé tá a mú lọ ẹ̀ kí kálukú dá mú pẹ̀lú ó dá mú pẹ̀lú fàkàtì.
Kó ń kálukú dá mú.
Kó dá mú.
Pé bàbá tiẹ̀ máa fà ikú lọ́dọ̀ ọlọ́ọ̀ kájọ lọ́ máa rò ó.
Kájọ ló máa rò ó.
Àdúrà yàtọ̀ sí Mohbad.
Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, adúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tí wọ́n bá a dá sétò lẹ́nìí. Gẹ́gẹ́ bí mo yẹn sọ̀rọ̀ lẹ́ẹ̀kan wípé ọ̀dọ́ tí ó bá gbọ́n lẹ́yìn ètò yìí, lẹ́yìn tá a bá rí justice fún Mohbad yìí,
kò lè gbọ́ mọ́ tiẹ̀ nìyẹn.
Then gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tẹ́ tún máa ń sọ tó jẹ́ pàwọn èèyàn dẹ̀ tún sọ ń sìn.
Ìyẹn ni ó dáa jù. Ìyẹn ló dáa jù.
Tó bá ti rí fìrífìrí, má jẹ́ kó pa ẹ́. Bá a ṣe ń sọ yìí náà la máa máa sọ.
Ó dàbí ọ̀rọ̀ ẹ̀gbọ́n wa kan ní ayé ìgbà kan tí Èkó sì ń jẹ́ Èkó, ṣẹ́gun tí ìbá ń bọ̀ láti ìlú òkè, Èkó ló dàbí Amẹ́ríkà gbà yẹn. Èkó ló dàbí UK gbà yẹn. Wọ́n ti wá sọ fẹ́ gbọ̀n pé tó bá dẹ́kọ̀, ó gbọ́dọ̀ sùn ẹgbẹ́ o, pé tó bá ti ń lọ kó tó dé Èkó, tó wọnú Èkó, ó rí àwọn ère mẹ́ta kan. Ìkan sọ fún ẹ pé ó gbọ́dọ̀ rìn dìn, ó gbọ́dọ̀ sùn ẹgbẹ́, ó dẹ̀ gbọ́dọ̀ ya mógùn. Ìran mẹ́tẹ̀ẹ̀ta bó ṣe gbówó dání rè. Tó bá wọ bọ́ọ̀sì lásán, má jẹ́ kán tiẹ̀, ó máa tiẹ̀ dànù. Ní ẹ̀gbọ́n bá dẹ́kọ̀ bí mo gbọ́ ṣe dúró tó pé kò rí kò rí kò rí báyìí, ẹ̀gbọ́n kan bẹ̀ sínú móòlù nínú bọ́ọ̀sì, kò bóòlù ẹ̀gùn tó gùn yẹn táwọn ẹ̀ máa mú standing yẹn. Bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀ ní ẹ̀ báyìí, wọ́n kàn jáde yẹn ní ẹ̀bùn yẹn bíi mẹ́ta, wọ́n já wọn ẹ̀bùn. Àwọn á rò pé kí ló ṣe lé ìmúlò tí ń bọ̀. Determination tí ó ń gbé bọ̀ láti fi tó ń bọ̀ yẹn, òun òkú tó bá ti wọlé ọmọ ajé òní ẹ̀bùn wọn àti ìjà tó gẹ̀ ti.
Tó ti já lẹ́bù, ó ready ni, ó wà àtà láti ní full prepared, bàbá full prepared ayé.
Ẹ yára lọ, ẹ yára lọ.
So, gẹ́gẹ́ bá a ṣe ń sọ lọ, ẹ má jẹ́ kí wọ́n pa yín. Bá ṣe máa pariwo justice náà ni àwa gòdè, àwa fẹ́ ráyè pé ká máa wá justice for anybody mọ́. Ẹ jẹ́ ká la orí wa, ká la ọpọlọ wa.
Bẹ́ẹ̀ ni, tó bá gbà ẹ̀ ní má jẹ́ kan pa ẹ́.
Má jẹ́ kó pa.
Ìjà wá ìjà ò sí, always guide ni.
Balógun Babájídé lórúkọ mi tí gbogbo yín mọ̀ sí DJ Baluje. Ó dìgbà kan náà ká lọ sẹ́nu dédé síbí for now.
For now ni. Ẹ ṣé o, gbogbo ẹ̀yin olólùfẹ́ wa. Quadri Hamzat náà ló kọ́ mi. Á tó pàdé lágbára Ọlọ́run ní abala kẹta ètò, à ń padà bọ̀.
QH TV la fẹ́ máa gbọ́ o. QH TV la fẹ́ máa wò. Ilé iṣẹ́ tẹlifíṣàn ìgbàlódé o. QH TV la fẹ́ máa wò. QH tẹlifíṣàn dáńgájíá. QH TV la fẹ́ máa wò. Ó gbóúnjẹ fẹ́gbẹ́, ó tún gbà wọ́ bọ̀. QH TV la fẹ́ máa wò. Ìròyìn àsìkò tí ò lẹ́jà ń bá kàn. QH TV la fẹ́ máa wò. Àwọn ètò àwògbádùn lóríṣiríṣi. QH TV la fẹ́ máa wò. Ètò eré ìdárayá kò gbẹ́yìn. QH TV la fẹ́ máa wò. Àwọn orin ìgbàlódé tó ta lẹ́nu. QH TV la fẹ́ máa wò. Ó ti yá. Ìpolówó ọjà láyé wá sí QH tẹlifíṣàn wa. Àfitìwá gbé tí yín lárugẹ. QH TV lágbádẹ fún ẹ.
QH TV, Accra and beyond.